Nàìjíríà di wàhálà, wọ́n ti come fún Portable o. Ẹ Nàìjíríà, ah, ẹ ti ní problem o. Ògùn gbọ́, ẹ ti ní ìṣòro. Ọlọ́run, DNA test lórí ọmọ Portable again. Ẹ ti ń bọ̀ ta Portable, a lọ ṣe DNA test ọmọ yẹn, bóyá àwọn kan ló ní. Àwọn èèyàn ti ń bọ̀ ta, àwọn máa sanwó DNA test Portable. Portable ọmọ Ọlálọmí, jẹun sókè, máa jẹun lọ. Ẹni tó rí bá ń fọ́, kó lọ ṣe DNA test tiẹ̀. Una go explain tire o lórí ìkànnì yìí. No DNA test. Ó ti ń bí yín inú, ẹ máa bínú gan-an. Yorùbá wù ìṣe mi ràn yín iṣẹ́ ni. Una go explain, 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 explain tire. No DNA test. Ẹ máa explain tire. Portable, wọn ni Portable kò lọ ṣe DNA test ọmọ ẹ̀, kò sí ọ bí òun ló lọ ọmọ. Àwọn kan tiẹ̀ bọ́ táwọn là máa sanwó DNA test ọmọ Portable. Nàìjíríà pẹ̀lú problem. Ọmọ arẹwẹ ẹlẹ́rìí máa fa tiwọn dání. Wọ́n fẹ́ sanwó DNA test fún ọmọ Portable. Èdè náà ṣe DNA test ní Nàìjíríà. Yín tẹ̀ ń kí mi, wọ́n ń kí yẹn. Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time. Nǹkan táwọn politicians ṣe ń fìyà jẹ yín nìyẹn. Àwọn politicians, ah, wọ́n máa fìyà jẹ yín gan Nàìjíríà. Wọ́n ti rí yín pé most yín ò lọ́pọlọ. Portable, ṣé wọ́n ló lọ́mọ yẹn? You go explain tire, dey play. Portable, ah, ọmọlálọmí ó ti sọ̀rọ̀ sókè. Bí Mohbad ṣe sọ̀rọ̀, tẹ́ gbọ́rọ̀ Mohbad, tẹ́ mú òkúkú dùn bẹ̀. Ọmọlálọmí ti sọ̀rọ̀ sókè. Ó ní Fákóredé lẹ gbé dání yẹn, ó lájé lẹ gbé dání yẹn. Portable tuálè ọgbọ́n, ọmọ ọgbọ́n, ọmọ tó gbọ́n kú. Ó ní ajé lẹ kó dání yẹn, ajé ló wà lọ́dọ̀ yín yẹn. Ọmọ òun ló ní, òun kọ́ ló ní, ó ti mọ̀ pa ajé nìyẹn. Mo sì ẹlòmíì tó fẹ́ fẹ́ single mother gan, ó kàn fẹ́ jẹsẹ́ single mother, kò torí Ọlọ́run jẹsẹ́ single mother o. Ó ti rí tó wà lára ẹ̀ pé eléyìí obìnrin yìí, ó ti wà eléyìí. Gbogbo wọn tó bá bí, alájé ni wọn o. Èyí tó ń kó bọ̀ láti ibì kan gan, alájé ni. Ẹlòmíì torí ẹ̀ ló máa fẹ́ single mother mi o. Ó mọ̀ pé gbogbo ara ní ṣẹ̀ṣẹ̀ fún máa fi ń ṣajé. Ẹ wá ní kó lọ ṣe DNA test. DNA test kọ́, ẹ mọ SSA test, ẹ lọ school ọ̀bọ̀. Ẹ bá mi tẹ lọ́fà láì bọ̀, tẹ bá mi tẹ tán pẹ̀ báyìí kan gbọ́ wọlé ẹ DNA test. Bẹ́ẹ̀ ṣe ń pàwọn tó Nàìjíríà ṣẹlá yé yín. Aláì Nàìjíríà politicians, God bless you. Ẹ máa fìyà jẹ wọn gan o. Ẹ mọ̀ pé wọn ò lọ́pọlọ. Bẹ́ẹ̀ ṣe ń pàwọn èèyàn tó Nàìjíríà nínú àwọn tó ń sọ nísìsiyìí pé ẹ afẹ́fẹ́ ṣe DNA test ọmọ Portable, àwọn máa sanwó ewu èèyàn tó ti jáde. Ọmọ wọn kí ń yàrá káwé mi náà, kí gbogbo ẹ̀ ń tẹ̀ ń kí mi. Ẹ mọ èèyàn tó ti jáde, almost five people ni wọ́n ti jáde pé àwọn fẹ́ lọ sanwó DNA test ọmọ Portable. Ẹ̀yẹ tó lẹ́rù òkú mọ́ o, aláàrù tí yín ní kájẹ́ ṣèwọ̀n pa. Kí ni problem yín? DNA test wo lẹ fẹ́ lọ sanwó? Ṣé ti sanwó DNA test àwọn ọmọ tí yín? Ẹ tí ì san. Olóṣì ló pọ̀ nù yín. Mi ò dárúkọ anybody, make anybody no come for me o. Ṣé ẹ ti sanwó DNA test àwọn ọmọ tí yín? Ẹ san, ẹ ní san. À ṣe DNA test. NN DNA test kọ́, NND ni. You na go explain, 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 explain tire. No evidence. Ọmọ tó bá ti da ó làwa máa gbà lọ́mọ ọkọ. Wọn ò bá fi àtọ̀ bàbá ẹ bí ẹ, tó bá ti lówó, ọmọ àlè ní ẹ. Ìṣọ́ọ̀kì ó ṣòkì o. Ìfakóredé Portable dẹ̀ ẹ lè gbẹ̀yàwó mi kẹ́tún gba ọmọ mi. Ó lájẹ́ lẹ gbé sọ́dọ̀ yẹn. Mistake mo sì máa ń ṣe nìyẹn. Àwọn kankan wà tẹ́pẹ́ bàbá máa ń wò láyé àtijọ́ kó tó fẹ́ obìnrin. Obìnrin ẹ̀yìn tó bá yẹ ó fine, ó ní ṣẹ́sì, ó ní bàkà, ó lẹ fẹ́ fẹ́ tí ń fẹ́ ta wàá wò ó. Kí ló ọmọbìnrin mi ta? Àwọn tó bá jọkùnrin kí tó máa ti pé ọmọ eléyìí wídáìdì ẹ o, kó ló ti bí ọmọ 99 times 99, ọkùnrin mi máa dúró ti pé eléyìí you go nowhere. Bẹ́ẹ̀ kú lẹ́ẹ̀kú máa fẹ́ ní happy new year. Kí àwọn kan máa dúró ní pé bẹ́ẹ̀ kú lẹ́ẹ̀kú, ọmọbìnrin yìí ó máa fẹ́ ní. Portable ń sọ fún ọlájẹ, wọ́n gbọ́mọ ẹ kó nílé ẹ̀, ó tún sanwó oúnjẹ.
Ó ń sanwó oúnjẹ, ó lóun fowó oúnjẹ ránṣẹ́, òun sanwó photoshoot. Ó lájẹ́ lòun gbé kú lọ́wọ́ à ń léwu yẹn. Ẹ bá fẹ́ DNA test, ẹ lọ Yaba Left, ẹ lọ sí Yaba apá òsì. Gbẹ̀ntẹ̀ wá DNA test, ẹ lọ sí Yaba apá òsì. A ṣe DNA test, a ṣe DNA test. Ara tí mo sọ bàbá Mohbad nìyẹn. Tẹ́yìn pa ẹ̀yìn kan, tẹ́ ẹ̀ mọ anything, tẹ́ ẹ̀ ń sunkún, torí ẹ̀ ń sunkún ni ogun gbọ́. Ẹni sùúrù. Àwọn kan tí wọ́n mọ anything tó ń sunkún, ara ariwo tí mò ń pa fún bàbá Mohbad nìyẹn. You don't look good man, I swear to God before you. Problem tiẹ̀ nìyẹn. If I don't look good again, problem tiẹ̀ nìyẹn. Problem tèmi nìyẹn. You don't look good again, problem àwa méjèèjì jọ nìyẹn. Ẹ jọ, èmi ò fẹ́ ọkọ. Ọ̀gá, learn from Portable o. Bí Portable ṣe sínwín tó, ó mọ level. Ó ní ajé lẹ gbé sọ́dọ̀ yín yẹn. Ọ̀rọ̀ tó sọ nìkan lẹ ń gbọ́. Wọ́n gbà ìyàwó ẹ̀, wọ́n dé ìyàwó ẹ̀. Ó lájé lẹ gbé sọ́dọ̀ yín yẹn. Ẹ bá mi gbọ́mọ mi. Portable ò kéré nínú ayé, òun náà ga nínú ayé. Portable náà ga nínú ayé. Portable wo kò ga nìkan, ó lóun ò ṣàwo fàágùn, ó ní àwo fàájá òun lòun ṣe. Ọmọ mi, ìyàwó mi, tẹ́mi ń sọ bàbá Mohbad nìyẹn àti ìyá Mohbad tó gbé yín lọ. Tell me to give us DNA test, DNA test, you go explain tire. No DNA test. Ah, ọ̀gá, irú Liam yẹn, ajé ògùn gbà ẹ́ sunkún pẹ́. Mo tún máa sọ pé mo bí Wùnmí. Mo kọ sí comment section, "Madam, your sons go marry wife like Wùnmí." Problem tiẹ̀ nìyẹn. Ògùn gbọ́, ìṣòro tiẹ̀ nìyẹn. Tó bá pè mí ni mo bí Wùnmí, àbí èmi ni irú ìyá Mohbad, bàbá Mohbad yẹn, wọ́n á pariwo Liam tó yẹ kẹsọ ọjà mọ́ lẹ́sẹ̀. Ọmọ tó yẹ kí ìmọ́lẹ̀ tó lọ, ó ti pọ̀ ògo sí lẹ́nu. Kó tó lọ, ó ti tún nǹkan sí lára. Ọmọ tó máa bú bùmù nínú ayé, ọmọ tó máa dún gbàmù nínú ayé, ọmọ tó máa gbógo òdílé ga, ọmọ tó yẹ pé ìmọ́lẹ̀ gan-an ó máa wọnú ẹ̀. Àwọn fíìmù tẹ máa wò, movie tẹ máa ń wò yẹn, ẹ rò bóyá wọn àwọn náà rí díẹ̀, wọ́n fi díẹ̀ kún ni. Ẹlòmíì kó tó lọ, tó máa sáré lọ bẹ́ẹ̀ yẹn bí ìmọ́lẹ̀, wọ́n máa pọ̀ nǹkan sí tó wà ńlẹ̀ lára ni. Á lo ògo ìmọ́lẹ̀ Liam yẹn. Wọ́n àwọn kan tó ń ṣépè fún gbogbo ọmọ kan ló lè ṣépè fún, wàá ṣépè fún ọmọ mi, ọmọ tiẹ̀ kàn máa ṣorí burúkú ni. Ó ti ń bí yín ní, ẹ má bínú. Yorùbá Wuyì 2024 ó kó violence dání gan. Tó bá ń bí yín nú, ẹ má bínú. Wàá ṣépè fún ọmọ mi báyìí, ọmọ tiẹ̀ kàn máa ṣorí burúkú ni. Ẹlòmíì ṣépè fún William yẹn. Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀ o, ẹ̀ṣà ni. Ọlọ́run ló máa ń ṣa ẹ̀ṣà yẹn jáde. Ọlọ́run ló máa ń ṣà àwọn tó yẹ kí bàbá ẹ̀ Portable Ògún gbọ́ máa Ifákóredé yẹn, ó máa tátán sí wọn lọ́rùn. Òní mi ní ẹ má bá yàwó ẹ̀mí ní ẹ má bá yẹ̀sùn mi ní ẹ má dòye. Ẹ bá mi gbé ajé tó wà lọ́dọ̀ yín. Àwọn ọmọ kan wà nínú àwọn ọmọ tó bí. Many of you wáyé pé "I go pay for DNA test" lẹ máa ń rò. Tell me to go and do DNA test, tell me to go and do. Ó rà àwọn ọmọ tiẹ̀ wò náà. Ẹlòmíì bímọ 99 kalẹ̀, kò jókòó báyìí pé ọmọ eléyìí tí máa bá ti fún ní 1,000 tí máa lọ sọ́jà báyìí, máa tà ṣáá ni. O ò tí rí nínú àwọn ọmọ ẹ, ò tí discover ẹ, o ò lè discover ẹ, o ò lè discover orí íńtánẹ́ẹ̀tì lọ́wọ́ tó ti ń ṣe àmẹ̀bọ̀ àmẹ̀bọ̀ ló wá yí ẹ̀ wá ṣé o ò lè discover ẹ. Mélòó nínú àwọn ọmọ tẹ ló ti discover? O ò discover ẹ. Ìyàwó ẹ̀ nǹkan ti discover ẹ. Ìjọ tó bá gba létí, o kì í pé council máa ń kọjá ẹ ni. O lè mọ ẹrù ní tẹ̀gẹ́ àdídì ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ madam ìyá àtọ̀bọ́tì wù mí ìyẹn ló ń bá kiri. You go explain tire. Portable ọmọlálọ́mí ọgbọ́n ọmọ kékeré tó fi inú ṣọgbọ́n ọgbọ́n. Ẹ má yẹ kán flag iṣẹ́, ẹ bá wa tẹ love and like button, ẹ bá wa tẹ thumb up. Ó ti ń dùn wọ́n. Yorùbá Wuyì mọ́ wá bí láti wá lecture yín. Ẹ tó máa dùn máa pọ̀ nínú yín. Ó tí ra bọ́tẹ́ ọ̀yà bọ́yá ọmọ Portable jọ kókó sáré ẹ̀ ọ̀yà ẹnì ṣó ń lẹ̀.
Ọmọ Portable ojú MC Olúọmọ, ó yá, ẹ tún sọ mí. Àbọ̀mọ Portable ojú Aláàfin Ọ̀yọ́, ó yá, ẹ tún mú mi jáde. Go explain tire. No evidence. Ẹ máa explain, explain, explain tire. O tí máa bá no evidence. O tí máa bá àwọn ọ̀rẹ́ kan rìn. Lọ́tọ̀ bá ti mọ̀ nínú ayé báyìí, kò lówó o, kò ní nǹkan kan o. Lọ́tọ̀ bá ti mọ̀ nínú ayé báyìí, ah, Ọlọ́run, tó bá ti ń dáwé lélẹ̀, anything I put my hand go work, go work. A máa work lọ síwájú ni. O tí bẹ́ẹ̀ lómi ọlọ́mọ ìka bó lórí burúkú wọkọ̀ pọ̀. Ẹni tí wọ́n sàsì tó wọ mọ́tò, tí mọ́tò l'accident, ṣé gbogbo ẹni tó wà ní mọ́tò yẹn náà sàsì? Olórí ibú náà bá wọkọ̀ pọ̀ ní nínú ayé. Olórí ire wà tó máa bó lórí ire wọkọ̀ pọ̀ nínú ayé, tó bó lórí ire dọ̀wọ̀ pọ̀ bóyá nínú ọmọ tó bí ẹ ráyè online ni èmi ẹ bàbá mo bá di. Ìwọ fúnra rẹ ṣo ti discover rẹ? Ìwọ fúnra rẹ ṣo ti wóra ẹ? Ta ni ìwọ fúnra rẹ? Ta ni ẹ? Ṣé lórí ire ní àbò lórí ibú? O ò lè discover. Àmọ́ ẹ̀bọ ló wá ṣe lọ online. O ò ráyè, o ò ráyè. Tiẹ̀ ti jóná. Ẹni tó máa kóná mọ́ tiẹ̀ ló ń wá. O ti fi tiẹ̀ sórí náà, o ti jóná kó tó lọ kóná mọ́ tẹ́lẹ̀ lẹ́ni, kó tó padà dé, tiẹ̀ máa ti jóná. Ó ń bí yín inú, ẹ má bínú. Ọlọ́run yóò bá wù yìí. Ọlọ́run pé mo like yín, mo máa sòótọ́ fún yín. Portable, dúró tọmọ ẹ o. Tó bá ti mọ̀ pé ajé ni ògùn ń gbọ́ ẹ̀ẹ́rẹ́ lómi bá kùnrin mi ẹni kí ni bọ̀dá mi wá fẹ́ fẹ́ lágbájá fún? Bọ̀dá ẹ̀ ò sun, bọ̀dá ẹ̀ ti súnmọ́ wájú, bọ̀dá ẹ̀ ò ponú nínú ayé. Ọ̀rẹ́ wa, ewé tọ́rẹ̀ wa ń fẹ́. Ọ̀rẹ́ ò sun, òun súnmọ́ wájú ni. Gbàtọ́ rẹ̀ tiẹ̀ ò ponú nínú ayé, ọ̀rẹ́ ẹ̀ mọ tó wà nínú ayé, bó ṣe ń lọ nínú ayé, ó dúró tinú ayé ni pé eléyìí ọmọ we gather day, we gather day, àjọ máa wà ń bẹ̀ ni. Wọ́n ní Koko Zaria àgbàyàwó, àgbàyàwó Portable. Ẹ̀ tí ẹ jẹ́ kó tiẹ̀ gbóná, kó tiẹ̀ tutù, kó tiẹ̀ bára wọn fà á. Ẹ̀yin bàbá olówó, ìyá olówó online, fẹ́ lọ sanwó DNA test ọmọ Portable, ó yẹ kóra yín owó yẹn gàdà ẹ̀jọ. Ẹ lọ sí ọjà Ìdúmọ̀tà, àwọn ìyá kan wà ń bẹ̀ tí wọ́n ti ga umbrella sórí láti dájí. Buy pure water tútù rèé, buy coconut tútù rèé, buy làkàṣẹ́rà, ó yára pọ̀ mọ́ ẹsẹ̀ bẹ̀. Ẹ lọ sáàrin ọjà, kẹ má wọn ìyá yẹn, màmá ẹ kóra ajé mà, pure water yín yẹn èlò? Owó DNA test á tó 500,000 Nàìjíríà o. DNA test kọ́, SSN test ni. A ṣe DNA test, you go explain tire. No evidence o. Ah, ó ti ń gbọ́ wọlé ṣò mi. Ẹ bá mi tẹ love like button, ẹ bá mi thumb up. Lecturer lèmi, mo fẹ́ lecture yìí ni. Ẹ má bínú, ẹ má jà. Ẹ ti bínú, ó yẹ pẹ̀lẹ́. Ọ̀rọ̀ Yorùbá wuyì ti ń bínú, ó yẹ pẹ̀lẹ́, ó yẹ má bínú. Ẹ já lecture ara wa. Èló náà ṣe DNA test ní Nàìjíríà? Ẹ dáwọ́ DNA test. Ẹ wá bá mi lọ ṣe DNA test tèmi. Èmi ò tiẹ̀ mọ̀ ẹ jẹ́ lórí Ọlọ́run, mo bẹ̀ yín ọmọ Nàìjíríà, ẹ dáwọ́ DNA test tèmi fún ara mi, ẹ dá fún mi. Àwọn ọmọlálọ́mí, abeg, you don't know say na that pikin na agunmu owó. Á dòde DNA test kankan ò jòkó lé ní o, kò dúró lé ní. Ẹ ṣó ò fọ́ yẹ ẹ ní ó fọ́ yẹ ẹ náà, jòkó lé nǹkan ẹ. Many of you, ẹ mọ̀ bóyá àwọn tó mi sọ pé bóyá Koko Zaria, bóyá àwọn tó ń sọ pé ìyá ọmọ yẹn gan, bóyá ò sì wò látòkè délẹ̀. Ẹ bá àwọn Koko Zaria ẹ máa kàn sùn lé, wọ́n máa sùn lé ẹni ẹni ọ̀. Most yín bẹ́ẹ̀ máa tó bá sí party, bẹ́ẹ̀ máa kó ọyàn fáwọn Koko Zaria ni àtẹ̀mísí Olúọmọ. Ẹ máa mi gbogbo ẹ̀ wájú wọn ni tó bá ṣe ń ru àyà lẹ́yìn máa rùdí. Àwọn yẹn wọn kéré nú ayé, wọn ga nú ayé. Tó bá ti wù ẹ́ báyìí pé eléyìí wọ́n ti lo eléyìí náírà, obìnrin tó rìn wọ́n ti lò ó ẹ̀ á ti wù ẹ́ báyìí pé ọ̀gbẹ́ni gbọ́mú yẹn síwájú o. Ọmú yẹn wọ́n ò fẹ́ wọ ọmú yẹn, gbé ọmú yẹn. Ọkọ̀ ló ń kọ́ mú ọ̀rọ̀ ọmú lélẹ́yìí. Gbogbo ìgbà, gbogbo ọ̀pẹ kọ́ lónígbà máa ń gùn. Ẹ má yẹ kó gbé sóyìí wálẹ̀ jẹ́ bá àtẹ lọ́fà like button. Ẹ máa wọ ẹnu mi, kí lẹ̀ ń wọ ẹnu mi fún sí? Yorùbá wuyì, ọlọ́mọ jẹ́ kí Ọlọ́mọ yẹn kí àwọn ńlá yìí, ọlọ́mọ yẹn kán lẹ̀ mí nígi lẹ́yìn ọ̀run. Gbogbo ọmú kọ́ ni àkókò sáré àyẹn máa tẹ̀. Gbogbo ìdí, gbogbo òkòkò náà máa wọ̀. Ẹ gbà bẹ́ẹ̀. Bí wọ́n ti rí pọ́nmọ eléyìí, igi ajé, owó tó ń so igi ajé. Àwọn abẹ́ kan wà tó pé tó bá gùn jọ kan, gbàgbé ọmọ ìyá mi. Tó bá ti ń gùn, ó fẹ́ jí ni. Kò síjọ́ tó máa gùn tó ò ní ráàánú Ọlọ́run gbà. Àbí mò ń ṣeré ni? Ṣé mò ń parọ́? Ìtẹ́bájọ́ gbàlagbà mi bí, ẹ máa wò mí kẹ́ máa rẹ́rìn. Mò ń sọ̀rọ̀ gidi sẹ́, ẹ ń wò mí, ẹ ń rẹ́rìn. Ẹ tẹ́ bá jẹ́ gbàlagbà mi bí, ẹ máa testify ṣe wá kàn dákẹ́ lásán, kẹ́ máa wò mí lásán, ẹ bá máa testify sí. Ṣé mò ń sòótọ́ ọ̀rọ̀? Am I communicating? Am I communicating? Am I making sense? Many people tẹ́ ń wò yẹn, wọ́n ti lò Koko Zaria, ó kìsì ìyàwó Portable, ó wá di wàhálà sí yín lọ́rùn. Àwọn ọ̀tẹ́ bí pákùn lu o tó ń wáyé tó máa fún wọn lówó oúnjẹ. Ẹ máa wò mí, wọ́n tẹ̀lé ọ̀bà like button, wọ́n bá ti flag ẹ̀, wọ́n bá ti flag oníkálukú àwọn àlọ́, because wọ́n ti mean mi gan láti gba ọ̀rọ̀ Wùnmí àti bàbá Mohbad. Ah, kì máa ti sọ̀rọ̀ ní lórí page wàá gbọ́, "Your show was flagged automatically." Mi mo yá ya lọ sórí YouTube, mo yá dúró lórí YouTube, mo yá dúró níbo? Lórí YouTube. Òótọ́ ọ̀rọ̀ ni máa sọ fún yín. You are supporting Wùnmí, you are supporting Wùnmí, problem tèmi nìyẹn. Ìwọ tó ń support ẹni tí ò ṣe Wùnmí, problem tiẹ̀ nìyẹn. If you believe I am supporting Wùnmí, ìṣòro tiẹ̀ nìyẹn. Why tí ìyá Mohbad àti bàbá Mohbad tí wọn wò pé ta ni Liam? Ọlọ́run, mo ti ń go deeper o, mo ti ń go deeper. Ogún gbọ́ tó bá jọkùnrin bí ṣe wà, máa lọ fẹ́ràn mi ni o. Ògùn máa fẹ́ lè a máa change orúkọ ẹ̀ sórúkọ mi. Kò sọ́ máa lè. Ìwọ tó ò lówó nínú family yín tó fẹ́ ṣe meeting, wá dé ìkíní kan, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, ọ̀gbẹ́ni ọmọ àlè yẹn ló ń bọ̀ yẹn. Ọmọ àwọ̀ ẹni wọ̀ ọmọ àlè méjì ló wà. Ọmọ àlè kan tẹ́ pé wọ́n ti máa pé olórí burúkú ọmọ àlè lélẹ́yìí. Ọmọ àlè kan tẹ́ pé wàá gbé mọ́tò dé, wọ́n á mọ̀ pé, ah, ta ló hàn nìyẹn? Ọmọ àlè ẹ̀ ló dé yẹn. Ọmọ àlè méjì ló wà. Kí náà ń wò nípa Liam? Ẹ̀ wo Liam dáadáa. Ọmọ tí wọ́n bí kò tí ì pé 5 months, nǹkan ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀, everybody, àwọn táyé wàláì, àwọn táyé ń ṣe pọ̀ gan. Ọbí ọmọ 5 months, nǹkan ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀, everybody, ẹ wò go, ẹ wò go, ẹ mọ̀ kan tó ń pè lógo ni. Ògo nìyẹn, ògo Liam yẹn, ògo, ògo tó máa jògo mọ́lẹ̀ lọ ni. Ìyá bàbá ìmọ́lẹ̀ wa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ ẹ kíní. Ọmọ ìyá mi, má fọ́ o, má fọ́. Liam wa ń sọ̀rọ̀ ẹ kíní kan, ìyá Mohbad wa ń sọ̀rọ̀. Ká ló máa ń parọ́ pọ̀ pé Liam yẹn ọmọ tọ́gbẹ́ Portable, tọ́gbẹ́ Portable ló jẹ́ bàbá ìmọ́lẹ̀ ni. Ògún gbọ́, Portable ó máa fi wèrè port ẹ̀, ó máa fi wèrè port, ó máa fi wèrè claim ọmọ ẹ̀ pé nothing dey happen, ọmọ yóò ní bọ́ta nulẹ̀. Ṣùgbọ́n ẹ̀ mọ̀ àfíjà gáàdì DNA test, we want DNA test. Portable ọmọlálọ mi, wọ́n ní ìwọ náà fọ́kúlì ìyàwó Aláàfin Ọ̀yọ́. Ṣùgbọ́n Portable, nígbà tí ìyàwó Aláàfin kú lòun ṣẹ̀ṣẹ̀ fọ́kúlì ìyàwó Aláàfin Ọ̀yọ́. Táyé bá sọ ẹ́ dànù, máa fi bú ẹ. Ẹ̀yin lẹ́ ń bú Portable pé pariwo síta, ẹ̀yin lẹ́ ń bú Koko Zaria náà. Ẹ̀ tí ń bọ̀ tàpẹ́ fẹ́ lọ ṣe DNA test fún Liam, fẹ́ lọ ṣe DNA test fún Liam. I will pay for the DNA test. DNA test wo lẹ́ ń sanwó fún? Ọmọ Portable jọ kò jọ ọmọ ẹ̀ ni. We no dey do DNA test. We no dey do the anybody that will say, "I want to do DNA test fún ọmọ tèmi," you must bring your own DNA test. If you want to do DNA test for my child, you must first of all, wàá mú DNA test tiẹ̀ wá, wàá mú DNA test bàbá ẹ wá, wàá mú DNA test ìyá ẹ wá, ká tó mọ̀ wípé o fẹ́ ṣe DNA test fọmọ tèmi. Èmi ò mọ̀ bóyá àwọn mi mọ̀ ń pa ikú ẹ̀hún Mohbad o. Tó bá mọ̀ ń pẹ̀, òun nìyẹn, ìdájọ́ nìyẹn. But Liam yẹn gangan, that boy is an innocent boy.
The same way tí ọmọ Portable fi jẹ́ innocent child. Ọmọ Portable bóyá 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 sán lórí tó, ó ní, "I am a responsible man. I am taking good care of my children." Wọ́n ní Portable ò fi ọmọ ṣeré. Wọ́n ní Portable yẹ kí ni kò fi ọmọ ẹ̀ ṣeré. Portable kí ni máa ń fa ajá ló ṣe o. Awo kí ni máa ń fa ajá? Ó lóun ò ṣàwo kí ni máa ń fa gùn. Ó ní awo kí ni máa ń fa ajá lòun ṣe. Ifá kóredé ló wà lọ́wọ́ yín yẹn, kó ìrèdé. Portable ọmọ ayé, mo gbé fún ẹ o. Á jà wọn lọ sí o. Abáwọn ṣe DNA test wèrè kan o. Tó bá dẹ̀ wẹ̀ kó lọ ṣe DNA test. Àwọn kan máa wà tó máa fẹ́ ìyàwó ẹ̀ tọmọtọmọ. Ọlọ́run ògún gbọ́. Ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀, tó lóun kò sì sílẹ̀, ẹnìkan ń dọ̀bálẹ̀, tó tún níyẹn lòun máa fẹ́. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì ọ̀yà ẹni. Ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀, tó lóun kò sì sílẹ̀, ẹnìkan ń dọ̀bálẹ̀, ó tún níyẹn lòun. Wo ìyàwó ẹ̀ tó ti bímọ 99 tó bá kọ̀lé, àwọn kan máa fẹ́. Tọkọ bá kọ ni ọkọ la máa ń fẹ́. One man's food is another man's poison. Ẹ̀gbá ẹlẹ́gbà òun ni ẹ̀kọ́ ẹlẹ́kọ̀. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun ni ẹ̀gbẹ́ ẹlẹ́gbà. Ìyàwó kan tí wọ́n kọ̀ lẹ̀, àwọn kan máa kọ́ ọ̀ṣàrà ní lójú àwọn kan. Ọ̀ṣàrà òun ni lójú àwọn kan. Ìgbà wo ló di crime pé kéèyàn kọ́kọ́ lẹ̀ kó má lè fẹ́ mi? It's never a crime. Téèyàn bá kọ́kọ́ lẹ̀, ọkọ lèèyàn máa fẹ́. Àìmọye obìnrin wọ́n ti ní depression nítorí pé ọkọ kan kàn wọ́n kalẹ̀, wọ́n wá ń bẹ̀rù àti fẹ́ ẹlòmíì. Tó bá kọ́kọ́ lẹ̀, fẹ́ ọkọ mi. Tó bá ti má jẹ́ kó ẹnìkan jẹ́ má yé. Tó bá ti kọ́kọ́ kan lẹ̀, fẹ́ ọkọ mi, fọ́kọ mi. My dear, tí n bá kọ̀ ẹ́ lẹ̀, tó bá yẹ pé best friend yẹ ló máa tọ́jú mi, tí mo dẹ̀ rí ìtọ́jú, tí mo rí ìfọ̀kànbalẹ̀ ń bẹ̀, ọláyé ó yà máa dùn ẹ́ ni mo máa fẹ́ o, máa kó wọlé ẹ̀. Wàá sunkún, wàá dákẹ́ ni, ò ní ṣe anything. Ó máa sunkún, ó máa dákẹ́ ni, because you said you don't want to eat ẹ̀hún bí wọ́n ní kó wọ́n máa jẹ ẹ̀bà, sọ pé kókó wọ́n máa jẹ ẹ̀bà. Does that mean pé wọ́n ní ta gàrí ní market mọ́? Dey play. Tó wọ́n ní kí wọ́n máa jẹ ẹ̀bà mọ́, so àwa ní ta gàrí lọ́jà. Dey play. Ẹni tó kọ́lẹ̀, ẹlòmíì ló máa fẹ́. Portable sọ pé òun ò sọ̀rọ̀ nípa ìyàwó, ó lọ́mọ òun ni kán gbé fún un. Ẹ wá ń bọ̀ tà ní wọn lọ ṣe DNA test díẹ̀ kí Nàìjíríà kí n ti yín ná, kí n ti yín tówó yẹn bá yún yín lára tẹ́ pé Dangote ní. You see, wọ́n ní ẹ̀hún àgbà tó lómi nínú kan kì í dún, òfìfo ló máa ń pariwo. Ajé bẹ́ẹ̀ ṣe ń wo yìí, Ògún gbọ́. Dangote kò ní ever sọ pé ọkọ àtìyàwó kan ń jà, òun á gbówó lẹ̀kan wá lọ ṣe DNA test. Dangote ò ní sọ bẹ́ẹ̀. Dangote tó mọ̀ pé 500,000 náà fi ṣe DNA test ní Nàìjíríà, ó mọye báàgì cement tí 500,000 yẹn máa produce. Ọ̀tẹ́dọ́lá will never intervene wípé ọmọ ẹnìkan, bóyá ọmọ àlè ni kọ́, bóyá ọmọ àlè ni àbọ̀mọ kínní kan. Ọ̀tẹ́dọ́lá will not intervene wípé yẹ gbowó lọ ṣe DNA test ọmọ ẹnìkan. Ọ̀tẹ́dọ́lá gan wo ò tí mọ̀ o. Most àwọn babaláyé tó ń wò yẹn, ìwọ ló mọ̀. Jẹ́ kí sáré já ẹsẹ̀ ọmọ ìyá mi. Most àwọn babaláyé tó ń wò yẹn, most ọmọ mi tó ń wò, wàá gbọ́ kíní kan adédi, kíní kan Ọ̀tẹ́dọ́lá, ayẹ̀hàn Oyèbádé, kíní kan. Ọmọ ìyá mi, àwọn ìyàwó olówó yẹn, wọ́n fẹ́ ìyá wọn toyúntoyún ni o. Ó dùn ẹ̀, má bínú. Ìwọ ló mọ̀, má bínú. Wàá kọ́ máa rọ́mọ ẹlòmíì pé ìyàwó mi kíní kan kíní kan, wọ́n máa fẹ́ toyúntoyún ní wọ́n ti mọ̀ pé oyún inú ẹ̀ yìí, ajé máa bí tèmi fún mi. Eléyìí ọmọbìnrin tí mo wò yìí, ó ṣajé lára o. Gbogbo ara gbogbo ara báyìí ní ṣẹ̀ṣẹ̀ fún máa fi ń ṣajé. Àwọn kan, àwọn kéré nú ayé ti rí ẹ báyìí pé ìwọ tí màá fẹ́ kí n gbá. Ẹ má jẹ́ kí n fi tọmọ ọ̀tá sí. Àwọn kan wà nínú ayé tó wá ti róbìnrin pàgbà, Ọmọbìnrin tí màá fẹ́ kí n gbá ọmọbìnrin yẹn, ẹ lè fẹ́ o, ó ti bímọ 99 o, oògùn gbọ́n abí tèmi fún mi. Ọmọbìnrin yẹn, kí lè ẹ bá mi tẹ love and like button, ẹ bá mi tẹ, àbí kí n cancel ẹ. Gbé body ẹ, ọmọ ìyá mi, gbé body ẹ. Ọmọbìnrin yẹn, ẹ lè fẹ́ irú ọmọbìnrin wọlé. Ẹ bá mi tẹ love and like button náà, kí ló dé? Kẹ́kẹ́ cancel, ká lọ sórí YouTube nìkan, a máa dúró lórí YouTube nìkan o. Facebook náà ti máa ń ṣe èrè, wọ́n máa gbọ́ wọlé ṣó èèyàn. Ẹdùn ẹ̀kan dúró, ẹ̀ ń wọ ẹnu mi. Ẹ máa bá wa comment, ẹ bá wa tẹ love and like button. Ẹ bá wa comment, ẹ bá wa love and like button ló fi máa lọ. Ẹ bá wa share ẹ̀ fáwọn èèyàn, ẹ jẹ́ kí wọ́n kọ́ ẹ̀kọ́, ẹ jẹ́ kí wọ́n kọ́ ẹ̀kọ́. Wàá máa sọ fún ọ̀rẹ́ mi pé, ah, gẹ́ yẹn, aṣẹ́wó ló ń ṣe ń gbà kan, hòtẹ́ẹ̀lì kinní kan ló ń nà. Ọ̀rẹ́ máa rò pé dey play. Ọ̀rẹ́ mi filẹ̀, pàṣẹ nìyẹn, pàṣẹ. Mo ṣe máa ṣe fíìmù tọ́lọ̀ máa gbà mí láàyè, mo máa kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́. Ọ̀rẹ́ máa sọ pé gbàgbé ọ̀rẹ́ mi, páàsì ẹ̀ nìyẹn. Ọ̀rẹ́ ẹ̀ ti mọ̀, ọ̀rẹ́ ẹ̀ ti mọ̀ pé pàtó ń ṣaṣẹ́wó gan, ó ní customer burúkú burúkú. Ó máa ní customer tó gbogbo ibi tó bá ti dé báyìí, gbogbo ilẹ̀ tó bá ti tẹ̀ báyìí, ó máa ṣe pìṣí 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 ni, ó máa mú nǹkan wọlé ni. Ọ̀rẹ́ ẹ̀ kò ní bẹ́ẹ̀ ṣeré. Tó bá ti sọ̀rọ̀ rẹ̀, àwọn ìpọ̀ ọ̀rẹ́ kan ń yà fún ẹni, ó kàn ń yàgò fún ẹ. Ah, ọ̀rẹ́ mi, single mother ló fẹ́ lọ fẹ́ ọlọ́mọ 8 lọ, á fẹ́ ọmọ ọlọ́mọ 99. Wàá sunkún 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 sunkún, you go explain tire. Ọ̀rẹ́ ò ní dẹ́ ẹ lóhùn. Ọ̀rẹ́ ò kéré nínú ayé. Ọ̀rẹ́ ẹ ti wọnú ayé, ó ti mọ wetin dey happen. Yorùbá kí wọn tó bá kọ́ wọn, ebi ń pa gbogbo ayé o, ebi ń pa wọn Nàìjíríà, wọn ọ̀ràn yẹn. Wọn báyìí wáyé sí, wọn ò ní data, wọn ò ní comment ń sìn. Tó pọ̀ mọ̀ pé ọ̀rọ̀ táwọn fẹ́ comment, ọ̀rọ̀ yóò mú làákàyè wá, wọn ò ní comment ń sìn. Tó bá wá di wípé everybody ti comment, tó ti ṣe show tán, àti ṣe show, wọn á comment. Ìrẹ́bìnrin yìí, ọmọ rẹ̀ ó fẹ́ yàwó bí Wùnmí. And kí ni Wùnmí ṣe? If you want to ask ta ló pa Mohbad, lọ bá Mohbad níbi tó wà. Òun nìkan ló clear sí nísìnyí ikú tó pa Mohbad. Kí sí pé ẹni tí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ Mohbad kọ bó ṣe máa wáyé lélẹ̀. Ebi ń pa yín, ebi ń pa everybody. Nàìjíríà ti hard fáwọn èèyàn láti ẹ lọ wo lórí YouTube mi sí, mo ju fídíò kan síbẹ̀. Bàbá kan ti sọ̀rọ̀ ń sọ for the next 2 months nísìn, ó náà máa bẹ̀rẹ̀ sí máa gbébọn ká anybody mọ́lé. Ó wà lórí YouTube mi, Yorùbá Wuyi YouTube, ẹ lọ wò ó ń bẹ̀. Ó ní the next 2 months nísìn, ó náà máa ká anybody mọ́lé. Àwọn máa fi kàlá, wọ́n á sọmọ ìyá mi ní gbàrún, wọ́n bá sọ ẹ ní gbàrún láti ojú òun, ojú àkílí ẹ̀ báyìí, kó tó sọ anything, wọ́n á fi ìgbájúle ojú àlà wá. Ọ̀gbẹ́ni, kí ló gbé sínú ilé? Ó máa kó jáde. Ṣẹgbẹ́ ní Kogi nísìn, àbí wọn náà sọ pé olè ti wọlé ẹ̀wọ̀n àwọn, bóyá ó lè náà sọ pé wọlé, ó lè wọlé. First náà kọ́ ṣe ni pé wọ́n kọ́ lọ síbi kòkó ọbẹ̀, wọ́n kọ́kọ́ jẹ ẹ̀fọ́, ẹ̀fọ́ tẹ́ntẹ́ tó wọ́n ká Àkúrẹ́, ọkà Àkúrẹ́ ni ẹni tí tó wọ́n ká mọ́lé, wọ́n kọ́ gbé kòkó ọbẹ̀ síta, wọ́n kọ́ jẹ gbogbo ẹ̀fọ́ tó wà ní ìṣàsùn ẹ̀. Ebi ló lé àwọn náà dé. Tó wọ́n ti sọ pé next 2 months nísìnyí, wọ́n làwọn akóǹkiri jáde, wọ́n làwọn àwọn alóǹgì àti ṣọ̀tí tó gùn àti tó kéré, ìléwọ́ pélébé, wọ́n làwọn àwọlé, àwọn lè máa bẹ́ anybody, wọ́n làwọn máa pàdé ní títà, máa dúró tì yín one on one, àwọn máa gbàtàrà anybody. Wọ́n ẹlòmíà fi mọ́tò lẹ̀, á fẹsẹ̀ sáré lọ. Ẹ lọ wò wà lórí YouTube mi, confirma. Mo sọ fún yín jọ́ kínní àná, mo ní nígbà ọ̀rọ̀ ta lọ lọ́hùn, táwọn èèyàn sọ pé ta lọ lọ́hùn ẹlẹ́wọ̀n, àwọn youth náà ni o. Please clap for me jàre. Bí ẹ kí n máa lọ ṣe bàbá aláwo àbí ìyá aláwo. Gbọ́wọ́ ta lọ lọ́hùn. Ẹni tó bá rántí ọ̀rọ̀ tí mo sọ, mo sọ fún yín, mo lẹ́yìn ọ̀dọ́, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló kàn yín kàn. Ìjọba yìí ní yín lára, ṣùgbọ́n ti rí yín mọ̀ngàn. Ẹ mọ̀ kọ́ tó máa ń pè ní mọ̀ngàn, mọ̀ngàn ṣòṣó sẹ́ngẹ̀lẹ́sẹ̀ngẹ̀, àwọn dẹ̀dẹ̀ǹdẹ̀ náà máa ń pè bẹ́ẹ̀. Èyí ta lọ lọ́hùn yóò pẹ́ lẹ́ràn, ta lọ lọ́hùn ẹlẹ́ràn mẹ̀dámú, ìwọ náà gbàdúrà kámọ̀ rẹ lọ bí ta lọ lọ́hùn ń lọ. Ọbásanjọ́ olóńjẹjọba lórí yẹn, Tinubu ńkọ́? Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. There are some things ayé àtijọ́ ló jọjú, ayé tá a wà yìí kò jọjú. Ẹ̀yin ọ̀dọ́, ẹ sọ̀rọ̀. Even if bí yẹ ṣó yìí sí o believe pé government official kankan máa wò mí, many of them ń wò mí.
Wọ́n wo comment in comment section, àwọn náà rẹ́rìn pé wọ́n àyè tó ti bẹ̀rẹ̀ wàhálẹ̀. Wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Wọ́n mọ̀ pé I am telling you the truth. Ẹ̀yin ọ̀dọ́, ẹ sọ̀rọ̀ sókè. Tẹ́ bá lè ṣe fídíò, comment section, ẹ kọ síbẹ̀, ebi ń pa wá, ebi ń pàlú bẹ́ẹ̀ dáadáa lẹ́rìn yóò pẹ́ lẹ́wọ̀n. Dey play, dey play. Mo sọ fún yín gbà yẹn pé tó bá yá, ẹni tó bá rántí pé mo sọ bẹ́ẹ̀ wípé many people will still be preferring ẹ̀wọ̀n ju ìta lọ. If you remember, I said that during Ta Lọ́lọ́run saga wípé tó bá yá, níbi tí ebi Nàìjíríà máa dé, àwọn ọ̀dọ́ wọ́n á prefer kán wà ní ẹ̀wọ̀n ju kán wà fẹsẹ̀ rìn láàrin títì lọ. Nígbà táwọn èèyàn kúta lọ́lọ́run lẹ́lẹ́wọ̀n, àbí kí n máa lọ ṣe babaláwo àbí ìyá aláwo ni, ṣé máa dífá lọ́wọ́ mi, àbí kí n máa ṣe prophetess, kí n máa rí iná, bóyá máa dẹ̀ máa ṣe alfatu. Gbogbo ẹ̀sìn lèmi ń ṣe, èmi ò yọ ẹ̀sìn kan dànù. Bẹ́ẹ̀ máa ṣe alfatu. Mo sọ fún yín nígbà, if you remember, please put it in the comment section and give me kudos. Now, wọ́n wá ń bi ẹni yẹn wípé tó bá lọ jalè, tí àwọn ọlọ́pàá bá mú un kọ́, ẹgbọ́n tó sọ, ó lóun prefer kóun lọ sí ẹ̀wọ̀n ju kóun wà ń ta lọ. VI Victoria Island ni wọ́n ti interview ẹ̀. Ó ní àti Mòwe Ìbàfò ní Ogun State lòun ti fi ẹsẹ̀ rìn wá sí VI lẹ́nìí. Can you imagine? Ó ní àti Mòwe Ìbàfò ní VI lòun ti fi ẹsẹ̀ rìn wá. Mòwe Ìbàfò ní Ogun State lòun ti fi ẹsẹ̀ rìn wá sí VI. Kí wọ́n rìn from one state to another. Ìyá nífà, ẹ ṣe mo dúpẹ́. Kí wọ́n fẹsẹ̀ rìn from one state, from Ogun State to VI. VI tó wá náà, kí ló iṣẹ́ ló wá wá, kò dẹ̀ ṣú ọ̀pọ̀ oríṣẹ́ yẹn, torí tó bá ríṣẹ́ ni kò ní ráyè láti máa grant interview. Now, ṣé tó wá fi ẹsẹ̀ rìn padà láti VI padà sí Ogun State? Ó lóun ò tí ì jẹun. Ó tún forí, ó tún búra, ó tún forí ẹ̀gúnlẹ̀ lẹ̀ pé tó ń bá parọ́ kí báyìí ṣe òun. Mo ṣe show, àwọn èèyàn pè wọlé, wọn láwọn èèyàn fẹsẹ̀ rìn láti Ọjọ́ta lọ sí Benin Republic. Ọjọ́ta, Ọjọ́ta ní Nàìjíríà, from one country to another, ọmọ Nàìjíríà ń fẹsẹ̀ rìn. Now tell me how the government will believe pé ebi ń pa Nigerians. Ẹ má bínú, ẹ ṣàlàyé fún mi, báwo ni government ṣe máa believe pé ebi ń pa Nigerians? Bàbá Tinubu ò lè believe pé ebi ń pa yín. Àwọn governors yín ò lè believe. Àwọn senators, House of Rep, àwọn náà wà lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń wò yín, wọ́n lè believe. Okay, international body ń sìn a ní international body, please help us o, ebi ń pa wá Nàìjíríà o, we are hungry o, ebi ń pa wá o. And then one day, one day, one of the officials is on the line, bóyá on the internet, ó ń browse, torí America, God bless America. Oh, God bless America. Oh, God bless America. America ṣe débi pé nínú ọlọ́pàá wọn, America, kò sí ìlú tó wọ ìlú America yìí tí wọn ò ní ní ìlú yẹn nínú àwọn detective wọn. Wàá sọ̀rọ̀ ńgbà mí báyìí, ó ń sọ̀rọ̀, if care is not taken, Yorùbá tó ń sọ yẹn, ọlọ́pàá Amẹ́ríkà tó wà lẹ́gbẹ̀ẹ́, tó jẹ́ detective, tó jẹ́ òyìnbó aláwọ̀ funfun, nǹkan tó ń sọ yẹn á fún ẹ lésì. Tó bá fẹ́ fún ẹ lésì, many òyìnbó bíbí America train them láti máa sọ gbogbo èdè tó wà nílùú wọn. So you cannot lie, you cannot pretend for America. Wọ́n á wá ẹ jáde. Now tell me, hey, United Nations, òyìnbó, help Nigeria o, we are hungry o. As you are saying you are hungry, then one of their detectives online watching where Portable and the Koko Zaria is talking. Ẹgbẹ́ ìyàwó mi, ẹgbẹ́ ọmọ bọ́lọ́mọ, ẹ má dóyàwó lójì. Wọ́n dé wàhálà, ó ti mú gọ́ọ̀mù. Koko Zaria ti buy market, ó buy market tí ò ní price. Ẹ má ṣe kíní kan, ẹgbẹ́ ọmọ fọlọ́mọ. Bí Portable ti ń pariwo ẹgbẹ́ ọmọ fọlọ́mọ. And that same Nigeria where you are saying ebi ń pa wá, ebi ń pa wá, many, like five people not send video wọn sí mi saying, "Portable, I will pay for the DNA test. Are you sure wọ́n ló lọ́mọ ẹ̀ kí n tiẹ̀? What DNA test do you want to pay for? And how does that concern you?
How do you want to pay for Portable son's D? He said, Ifakorede, ọmọ mi ni. Ọmọ mi Ifakorede. This is what Portable said. And how does that concern you? When he said, ọmọ mi ni Ifakorede, ẹ má gbé Fakorede lọ o. And Portable is telling, Portable ò kéré nínú ayé. Ẹ lọ wo, ẹ tó bá ti wo ẹ̀hún fídíò Portable àti Súnkànmí ọmọ Alúwẹ̀, ẹ lọ wò ó. Súnkànmí bíi pé Portable wọ́n lọ ṣògùn owó, ó lóun ò ṣògùn owó, ó ní awo ni mo ṣe. Ah, ìyẹn ní gbẹ̀mí dẹ́rẹ̀, awo wo ló ṣe? Ó ní mi ìṣàwò fàágùn o, ó ní mo ṣàwò fàájá ni, awo fàájá. Portable náà ti rí nǹkan nú ayé, bó tiẹ̀ jẹ́ wípé Portable ọmọlálọ́mí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹja lẹja máa ń jẹ sanra o. Oh, Portable ọmọlálọ́mí, ẹyẹ máa ń gbé ẹyẹ mi torítorí, bẹ́ẹ̀ lèèyàn máa ń mi èèyàn torítorí. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá mi, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ náà ti rí inú ayé. Ẹ rí Portable ni àti ọkọ jáde. This is where táwọn èèyàn ti ní problem. Portable kọ́kọ́ jáde gbàrà báyìí, gbọ́ blow. Fídíò wo lẹ́rí tí wọ́n gbé síta? Fídíò wo lẹ́rí tí wọ́n gbé síta pàtí Portable blow? Fídíò bí tí wọ́n ti nà án, tí wọ́n ti já sí òhò. That is ayé, that is ayé for you. Àwọn tí wọ́n lọ gbé fídíò yẹn jáde, kí ni wọ́n ń try láti insinuate? No, èèyàn blow lẹ́yìn tó blow, mi ò rí fídíò Portable yẹn rí lórí íńtánẹ́ẹ̀tì, ṣùgbọ́n lẹ́ni tó blow gbẹ̀m, ọmọlálọ́mí wọ́n ní kinní kan ṣáàzú gbòdòkúà èlé àwọn oṣù kinní kan kinní kan. Ẹ jẹ́ mú mi ẹ̀ ní dáàmú. Portable blow lẹ́ni gbàm. Ìjọ tí Portable blow, ìjọ yẹn gangan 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 tí wọ́n pé fídíò ẹ̀ bọ́ta. Nigerians, ah, ó máa hard kí Nàìjíríà tó lè dá o. Èmi máa ń sọ fún yín, àwọn politicians yìí kò sure kan máa wọná, kò sure, kò sure fún wọn. Ẹ lè sọ pé máa wọná. Jọ́sí Portable jáde gbẹ̀m, next ní balẹ̀ gbé jáde fídíò ibi tó ti wọn ló jalè kíní kan kíní kan, wọn já sí òhò, wọn tún wá ń ṣó abẹ́ Portable. Many of you don't know, Portable máa fọ́ ìyàwó ẹlòmíì lẹ́nu. Ọlọ́run, ẹbí mi, kí ni reason now? Ẹlòmíì ti ń bínú báyìí, á ní wọ́n máa tún dé pẹ̀lú sọkúsọ. Ẹ bèrè lọ́wọ́ mi pé kí ni reason. Lára àwọn tí wọ́n lọ gbé fídíò Portable jáde ńgbà yẹn, Portable máa fọ́yàwó ẹlòmíì lẹ́nu nínú yín, ìmí nínú yín, gbogbo tó wà lábẹ́ òjò báyìí lọ. Èmi nínú yín, gbogbo tó wà ní abẹ́ kò jù báyìí lọ. Ìwọ ẹ̀rọ lọ gbé fídíò Portable jáde torí pẹ́rù wa ń sálẹ̀, Portable máa jàn ìyàwó ẹ̀, Portable máa rún ìyàwó ẹ̀, Portable máa gbọ́ ìyàwó ẹ̀, wàá fẹ́ kékú. Stay on internet, máa sọ pé we want DNA test. Why do you want DNA test fún ọmọ ọlọ́mọ? Why tẹ́ ẹ̀ wá DNA test fún àwọn ọmọ ọlọ́mọ? Thank God Nàìjíríà náà lẹ́wà. Ó bá yẹ pé Amẹ́ríkà lẹ́wà ni, how mo fẹ́ wo bó ṣe máa sọ pé Yorùbá wuyì, I need DNA test for your children. Níbi bíi ọ̀gá owó ti dé, a kàn pé lọ́ọ̀yà ni ẹ lo olórí ibú kan ó ti intervene sáfì ẹ̀mí o. Ó yá, ẹ bá mi sùn, ẹ máa ní kọ́kọ́ bá mi ṣe research nípa ẹ̀ náà, ṣé olówó lọ́wọ́ dáadáa, ẹ bá mi sáré $500 million, wàá fẹ́ kú, wàá sanwó yẹn, family abẹ́ ẹ̀ san. And you think àwọn tá à ń pè, we want Yorùbá nation no, we want Igbo nation no, we want a Biafra nation no, we want Arewa nation no. Oh yeah, they must impeach Tinubu, they must impeach Tinubu. Tinubu kìíní kan tẹ́ ẹ̀ pariwo kan impeach Tinubu, òyìnbó ò ní ṣe nǹkan kan, wọn ò ní ṣe anything because kò sure. Ojoojúmọ́ now òyìnbó is online watching Yorùbá people. Hey, sàásù sẹ́ pokotu àṣẹ ijó oríṣiríṣi, party oríṣiríṣi lẹ́nu lójoojúmọ́. And how do you tell me pé ebi ń pa yín? No, ẹ jẹ́ ká jọ serious. Ṣé Nàìjíríà jẹ́ ní tóbi ń pa? Ebi ò pa Nigerians, ebi ò pa Nigerians. Ìlú tí ebi bá ti ń pa wọ́n, ìlú tí ebi ti ń pa wọ́n, ẹ rí i pé àwọn tó jẹ́ olówó ń bẹ̀, wọ́n máa lọ help àwọn èèyàn títì ni.
Wọn ò ní máa fọwọ́ wọn wá DNA test káàkiri. Àwọn èèyàn ní Portable máa ń sọ̀rọ̀ jù. Portable máa ọmọ yẹn sọ fún pé Portable, ẹyẹlẹyẹ máa ń jẹ sanra, ẹjalẹja máa ń jẹ sanra, èèyàn tún máa ń jẹ èèyàn sanra. Ajé Portable, ẹ bá mi kọ́ síbẹ̀, ẹja ni ẹja máa ń jẹ sanra, ẹyẹ ni ẹyẹ máa ń jẹ sanra, èèyàn máa ń jẹ èèyàn sanra, ẹyẹ máa ń gbé ẹyẹ mì torítorí, èèyàn máa ń mi èèyàn, èèyàn á lanu báyìí, á dẹ̀ mi èèyàn torítorí. Àwọn kan wà tó máa ní tó bá ń fọ́bù pé àbí ṣe wà yìí, wọ́n ti fi agilintí ṣoògùn fún mi. Àwọn kan á sọ pé àwọn mi màálù tìwotìwo. Àwọn kan á sọ pé wọ́n mi màálù tìwotìwo. Kí ni mo sọ fún ẹ? Wọ́n gbé màálù mi tìwotìwo. Ẹ má ẹ̀kan gbé ṣòyí wálẹ̀. Kí ló dé? Kí ló dé tẹ̀ ń gbọ́ wọlé ṣò mi? Kí ló dé? Ṣọ́kọ̀ tí mo sọ ṣó ń bí yín nú? Wáì tẹ̀ ń bínú? Òótọ́ ni mò ń sọ fún yín. Ẹ kóná mọ́ tiyín kí tiyín má bàa jóná. Ẹ jẹ́ kí Nàìjíríà gọọmẹ̀ntì mọ̀ pé ebi ń pa wá, ebi ń pàlú. Gbogbo ẹ̀yin olówó tẹ́ ẹ lówó tẹ́ fẹ́ lọ ṣe DNA test fún ọmọ fún Mohbad, 10 million. Wọ́n tún wá wo comment section. Yes, he have to do DNA test before we leave Liam. Máa lọ ẹlòmíì bá máa lọ wo profile picture ẹ̀ báyìí. Ẹ̀rọ ẹni tó fẹ́ ṣe, why don't you inbox that person or put it in the comment section? Sir, ẹ lè fẹ́ fi 10 million ṣe DNA test fún Liam. Ẹ fẹ́ fi kíní kan million. Even many people are saying they are ready to fly Mohbad sons outside the country láti lọ ṣe DNA test fún. Náà wọ́n ṣe mo tẹ̀ jẹ́rìí Portable ọmọ àtọwọ́ studio fún yín. Àmì o, dáadáa fún gbogbo wa o. Á tó wọ studio fún yín, ó máa tó ṣe show fún yín. So go and listen to Portable very well. He said ajé ajé ló wà ní ọ̀dọ̀ yín yẹn. Ṣé ẹ gbọ́ dáadáa pé Portable sọ bí abẹ́ ẹ̀ gbọ́? No, mo fẹ́ béèrè. Ẹ ṣe béèrè ní ẹ fẹ́ rí ní comment section. Kí lẹ gbọ́ tí Portable sọ? Ó ní ẹ bá mi gbé ọmọ mi Ìfakóredé, ó ní ajé ló wà ní ọ̀dọ̀ yín yẹn. Many of you men tó tó pé ìyàwó ẹ bóyá orí ọmọge kan ta, ó fẹ́ kọ ìyàwó ilé ẹ̀ sílẹ̀. Many people, jọ́ tí ìyàwó ẹ̀ ti dẹ́sẹ̀ wọlé ẹ̀ ló ti gbé ajé wọlé ẹ̀. Jọ́ tí ìyàwó ẹ̀ ti gbẹ́sẹ̀ kú ò, kápẹ́ẹ̀tì ni bó ṣe ń lọ ló ti ká nǹkan ẹ̀ dání. Ṣùgbọ́n many of you ẹ̀ mọ̀. Likewise obìnrin, oh, I said it, God bless you. Likewise obìnrin mi nínú ayé, ifá ọkọ ẹ̀, ajé ọkọ ẹ̀ ló fi mí. Ọkọ lè máa nì, ṣùgbọ́n tó bá ti ń respect ọkọ ẹ̀, tó ń ṣe dáadáa fọ́kọ ẹ̀, ẹ mọ̀ pé súrà wa tẹ ṣe ń wò yìí, ìbéyà súrà bí kí wọ́n máa ń pe ìràwọ̀ wa tẹ ṣe ń wò yìí. Obìnrin mi wà, ìràwọ̀ ẹ̀ ìṣáná ni, and ìṣáná ò ní dá ara ẹ̀ ṣá. Ìṣáná kò ní dá ara ẹ̀ ṣá láéláé láéláé. Ìṣáná máa káàkiri ni, ó wọ́n nǹkan tó máa spark ẹ̀, nǹkan tó máa ignite ẹ̀. Ọkùnrin mi wà, diesel ni. Diesel ò ní kò ní lè ṣe boom pàtẹ́ ìṣe petrol, a kàn wá ńlẹ̀ ni, a máa rin ṣìn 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 bí ilé òtòṣì babaláwo. Tó bá wá pàdé madam ìṣáná, tó bá wá pàdé ara wọn, tí kinní kan bá ra spark ìṣáná yẹn, tó ra spark ẹ̀ wọnú diesel yẹn báyìí, ẹ kàn pé iná yẹn máa jò wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Bí bàbá yẹn àti ìyá yẹn wọ́n ṣe jọ máa lò dọjọ́ alẹ́ nìyẹn. Bí wọ́n ṣe jọ máa lò dé ọjọ́ alẹ́ nìyẹn, tí wọ́n máa làkà lámi nínú ayé. Bí wọ́n ṣe jọ lò dé ọjọ́ alẹ́ nìyẹn. Ẹlòmíì, petrol ló rù sórí tó ń gbé káàkiri, ẹ tó kàn máa tìlù nǹkan ló ń retí. Àwa pàdé madam oní lighter. Àwọn ẹnìkan wá ní ọmọ 15 ló ti bí. You go explain tire, no evidence. Bọ́dá mi ẹ̀ lè fẹ́ o.
Ọmọ 99 ló ti bí o. You go explain tire, no evidence. Bọ̀dé ẹ̀ máa fẹ́. Ọ̀rẹ́ ò lè fẹ́ woman yẹn náà. Ó mọ̀ wípé ọkọ bíi mẹ́rin ló ti fẹ́ sẹ́yìn tó kíní kan. Ah, ọ̀gbẹ́ni, tó bá rí quality material, tó lọ sí Ìdúmọ̀tà, tó lọ ra material tó quality, material tó le, tó sámángán, tó yẹ pé táwọn èèyàn bá gbá irú material wo lélẹ̀, material ilé o. Even lọ ra material wo ló wọ́n jù láyé? Ṣé Gucci ló wọ́n jù àbí fort kí náà máa ń pè? Lọ ra material tó wọ́n jù láyé. Ajé tó bá gbé fún tailor tí ò mọṣẹ́ àbí wrong tailor, ìrankùràn ló máa rán. Ìrankùràn ló máa fi material yẹn rán fún wọn. Tó bá wá gbé material ẹ̀ tó gbé kúrò ń bẹ̀ pé olórí ibú tailor lélẹ́yìí o, material máa bàjẹ́ fún mi o. Àwọn tailor kan wà ń ta, wọ́n kàn gan material, wọ́n ti rí, ah, material yìí tí máa fi gbẹ́ skirt and blouse, tó bá dé party báyìí, wọ́n kàn máa wọ̀ ẹni. Wọ́n kàn gbé lọ fún tailor gidi ni, àbí tailor gidi tó ti rí pé, ah, tailor gidi, ah, material yìí, á kàn gan ni. A wá mú aṣọ yẹn, a wá fi gbẹ́ style tó yẹ pé ìwọ tó láṣọ wa máa wá wò báyìí, aṣọ mi náà nì. A tún wá fayọ́nù yọ gétọ́ọ̀sì sí lára. Obìnrin mi àwọlé ẹ̀ báyìí, wọ́n máa wò pé o ṣẹ́ ṣó ni. Wá ọmọ ìyá mi, ibi tó ti ń bọ̀, wọ́n ti fi ẹ̀ṣẹ́ lu orí ẹ̀ bàjẹ́. Àwọn tí wọ́n ń pè ní wrong tailor nìyẹn. Kì í ṣe gbogbo single mother ni ò dáa. Kì í ṣe gbogbo ọmọ ọmọ. I don't know. I don't want to go deep, deep into Wunmi and Mohbad stuff because many of you don't support Wunmi. Ẹnìkan sọ pé Wunmi, ẹnìkan ní èló ni Wunmi fún mi. Ẹnìkan ní, "Madam, how much Wunmi pay you? Can Wunmi pay me?" Wunmi, Ọlọ́run ọba, Wunmi ò lówó mi lọ́wọ́. Kọ́lọ̀ bá mi gbé sókè, kó bá mi gbá àwọn tèmi náà sókè àtàwọn ọmọ tí gbogbo wa, kọ́lọ̀ bá gbá àwọn ọmọ wa sókè. Wunmi ò lówó tó lè fún èmi lọ́wọ́. Lọ́wọ́ yìí o, kò ní. Kò á, no, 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 no. Kí ló tẹ̀rí dínkù mi bẹ́ẹ̀ yẹn? Kò ní. I am not saying this for true, but ṣé ìmọ́lẹ̀ náà kéré nú ayé? Àwọn ìmọ́lẹ̀ yẹn náà kéré nú ayé. Mo sì ń yẹ ìyá tẹ̀ ń pariwo ní ẹ̀ nídìí ẹni ẹ̀jẹ̀ ọlọ́rẹ́ Wùmí olóṣó yíyíyíyí. Wùmí olóṣó ní gbìyànjú ti bá sùn, transformer ni wọ́n bá sùn, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò. How come tí Mohbad fẹ́ ọ̀fọ̀ sí ẹ̀fẹ́ Mohbad jù mí lọ nínú ayé nu yín kẹgbẹ́nu yín sọ̀hún. Mohbad ó ju ìmí lọ. Mo kí yín o, good evening, good morning, good afternoon, good everything. Mohbad ju ẹlòmíì lọ nínú ayé nínú yín. Ah, ọ̀gẹ̀dẹ̀ yọ Mohbad tẹ̀rẹ̀ ni ló ṣe ṣubú. Ọ̀gẹ̀dẹ̀ yọ ni, ó ju ẹlòmíì lọ nínú ayé nínú yín. Most yín, ìyẹn tó yẹ kó fi ṣèyàwó pèsè àwọn kan sọ pé àwọn olóṣèlú ọmọ yẹn ẹ lè fẹ́. Do what will make you happy. Do what pleases you. Whatever that will make you happy, please do it. Any woman, any girl, any man, any boy that will make you happy, marry ẹ. You dey feel me? Marry am. Olóṣó ni, marry am. That is what will make you happy. And ẹ ti wo pé eléyìí, many of you, tó bá ti róbìnrin ìṣìkì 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 ìṣìkì, two legs yẹ, nǹkan tó wà ní within the two legs lẹ́fẹ́ wọ̀. Kí ló wà láàrin itan ẹ̀ méjèèjì yẹn, àárín ẹsẹ̀ yẹn lẹ́fẹ́ yẹ̀ wò. Ókè, o ti yẹ̀ wò pàtó wọlé tó dìde níjọ́ yẹn, ọ̀sẹ̀ yẹn, kí ni àwọn changes torí many of you, gbogbo wò tẹ́ bá ti rí chukuchukuchukuchukuchukuchuku, ẹ fẹ́ ti nǹkan yín bọ̀ ni. Ìwò torí ń jọ yẹn, torí níjọ́ Sunday yẹn, ìwò yẹn gangan gangan tó wọ̀ ń jọ yẹn, pàtó jáde nínú ìwò yẹn, kí ni week yẹn sọ fún ẹ? Kí lọ́sẹ̀ yẹn sọ fún ẹ? Ọ̀sẹ̀ yẹn o detect wà tó débi iṣẹ́, gbogbo àwọn tí wọ́n ń bínú sí ẹ lọ sọ pé, "Ah, Mr. Kini." Ọlọ́run, wàá wọ ìwò mi tó bá ti débi iṣẹ́ báyìí, àwọn tí wọ́n ti ń bẹ́ ẹ̀jà láti 1950, ọ̀gá ẹ̀gán máa ṣe mistake ló sà fún ẹ. Bẹ́ẹ̀ ni àwọn ihò kan wà bẹ́ẹ̀, wọ́n ti ní ká máa pè ní rọ́ọ̀mù. Ọkọ mi náà ti ń bá mi wí oníkì, ẹ ti mọ̀ pé èmi á ti là á mọ́lẹ̀. Ẹ mọ̀ pé èmi á ti là á mọ́lẹ̀ bẹ́ẹ̀, ọkọ mi náà ní kí má máa là á mọ́lẹ̀ mọ́.
Bá ti là á mọ́lẹ̀ fún yín, àwọn ìwò kan wà tó pé wàá wọ ìwò yẹn, wo week yẹn, week tó wọnú ìwò yẹn, kí ni week yẹn bí fún ẹ? Gbà tó débi iṣẹ́, àwọn èèyàn bẹ́ẹ̀ jà bí? Gbà tó wọ mọ́tò, àwọn èèyàn bẹ́ẹ̀ jà. Fi ìwò yẹn lẹ̀, má wọnú ẹ̀ mọ́. Ìwò yẹn má wọ̀ mọ́, ìwò yẹn ò ní ṣe ẹ́ láǹfààní. Ṣùgbọ́n àwọn ìwò tó wọ ní last week yẹn, kí ni ìwò yẹn bí fún ẹ? Bó ṣe wà báyìí débi iṣẹ́ báyìí, wà á jẹ́ God bless you. Àwọn ọmọ tẹ, àwọn ọmọ olóò ti wọlé, wọ́n ní ajé. Àwọn ìwò kan wà tó bá ti wọ̀ wá débi iṣẹ́ là, wá ti máa gbá call: "Hello, Mr. Nkíní, Mr. Wuyi, hello sir, níbo lẹ wà?" Ẹ wọ́n ní kíní kò kí ń ṣoògùn. Má tán rẹ ní ìfúnra ní làákàyè, má jọ àwọn kan pèmí lọ́pàá Mohbad. Wọ́n wà bí wọ́n ti ń kọ́ sí comment section, àwọn aláìní làákàyè tí Wùnmí àti Mohbad náà ń wò tí wọ́n ti jóná. Wọ́n wà comment, èmi rí comment ní comment section bẹ́ẹ̀. Kí ló kàn mí? Kí ló kàn wá báyìí? Àṣàkẹ́ làwa, wọ́n ti gé etí wa lọ. I am here to tell you nothing but the truth. I am just, you cannot control me. You are right on that. That's left for that problem tiẹ̀ nìyẹn. For me to talk, problem tèmi nìyẹn. For you to listen, wàhálà àtẹ̀yìn tẹ̀ ń wò mí nìyẹn. For you to take it and look like, ah, nǹkan tí wọ́n máa yìí sọ sọ̀rọ̀ ni, problem gbogbo wa nìyẹn. Why will you say kíní kan ló pa ẹnìkan, ẹnìkan ló pa ẹnìkan? Why will you say that? Are you there? Were you there nígbà tó ṣẹlẹ̀? Ẹlòmíì, ọ̀rọ̀ mi ló máa dá sí ògún gbọ́. Ọlọ́run akàndá sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run akàndá sí ni, kò ní mo bóyá yẹ kó dá sí náà. Koko Zaria, mo rí tó mú ìyàwó ẹ̀kọ́, baby mama Portable, tó fọwọ́ package ẹ̀ lẹ́yìn tó ọmọ yẹn náà dẹ́ẹ̀dì síwájú o. Ògún gbọ́, ó jà ń bá sìkìní yẹn báyìí ni. Koko Zaria náà ò pé Ọlọ́run, ẹrù rè ọbẹ̀ rè. Koko Zaria náà ń wò. Yes, baby mama ni. Ó máa jẹ, ẹlòmíì máa jẹ iṣẹ́ tó kàn dùn èmi ni wípé Portable ló lọ play lóṣòdì. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n yẹ gbọ́dọ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Problem tí gbogbo wa nìyẹn. God bless you. Problem gbogbo wa. For you to listen to me and watch me, problem. Èmi ń sọ̀rọ̀, ìwọ ń gbọ́ mi, problem tí gbogbo wa nìyẹn. Portable lọ play lóṣòdì, ẹ mọ̀ pé Portable ń bọ̀. Koko Zaria, I'm not judging you unless you don't know pé ah, s Portable nù. Tẹ́ bá tiẹ̀ ṣe, ẹ lè ṣe kíní yẹn tẹ́ pé fídíò ní hàn. Wèrè olórin ní Portable, òun náà kéré nínú ayé ẹ kó ti ti wèrè bọ́ọ̀lù ẹ̀yìn tí wọ́n padà parí ẹ̀. Ṣùgbọ́n fídíò yẹn, àwọn èèyàn, àwọn kan ti download ẹ̀ pamọ́. Ayé yín, èmi ló fẹ́ rùjọ ẹ̀ gbádùn. Mo rí comment yẹn, mi ní dáyín lóhùn ni. Bóyá wà yẹn, kíní yẹn ẹ bá fi bù díẹ̀. Portable kò sẹ́ tó máa ṣe o. Ẹ má ẹ̀ka ẹ gbọ́, ó dùn Portable o. Ẹ bá fi gbọ́mọ̀ mi Ifákọ̀rẹ́dẹ́, ó dùn, ó dùn. Tó bá jẹ́ pé mi náà ni, ó máa dùn mí. Tó bá jẹ́ pé ẹ̀yin náà ni, ṣé kò ní dùn yín? Ẹ jẹ́wọ́, ó máa dùn yín. Koko has nothing with it. So-called Portable baby mama. Ṣẹ̀rí nísìn sàn look like. Ṣé ti rí àwọn ayé wọ́n ní ọmọ kọ́ ọmọ Portable ó jọ Koko Zaria. Àwọn aláẹ̀gbá lórí íńtánẹ́ẹ̀tì yìí, gbogbo wa báyìí a nídìí oògùn, gbogbo wa pátá. Àwọn náà ṣe ẹ̀gbádùn ọdún tuntun la wà yìí. Lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo wa pátápátá la nídìí oògùn, a nídìí àgbo. Ẹnìkan ní ọmọ Portable jọ, ó jọ Koko Zaria. Koko Zaria kọ́ ló jọ ọmọ Portable, jọ Tinubu. Ọmọ Portable ó jọ Tinubu ni. Gbogbo pátá lórí íńtánẹ́ẹ̀tì, a nídìí àgbo. Ó yẹ kí wọ́n ṣe àwọn pa fóníkálukú, kó máa gbé fóníkálukú. Àti ní problem Yorùbá wí ní fans da ọmọ yẹn náà ò dáa. Kí lorúkọ gẹ̀ yẹn náà? Kí lorúkọ baby mama Portable? Kò gẹ̀ yẹn gan ò dáa. Ó wá kẹ́kẹ́ kẹ́kẹ́ kẹ́kẹ́, ó ṣáà ń jù nǹkan ni. Portable, Portable, Koko Zaria, kò yẹ kẹ́yìn náà ṣe bẹ́ẹ̀. Àti ní problem because Portable.
Is a problem to us. Ó ní òun ìdààmú gọ́ọ̀mẹ̀ntì, wàhálà, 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 wàhálà. Àwọn nǹkan mẹ́ta tó kẹ́ máa jẹ́ kan máa àwọn ọmọ ògbóró máa ń pe kíní kan ní shop and clean mouth. Ẹ máa wo after this show, wọ́n máa translate ẹ̀ sí nǹkan mi o. Yorùbá ẹyọ kan tó máa gbọ́ nǹkan tí mo sọ nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ bọ̀ for the past 30 minutes, kò gbọ́. Wọ́n pe kíní kan ní shop and clean mouth. Yẹn ló máa mú dání. What are you trying to insist? Unlike òyìnbó àgbákò, as you dey look me, èmi kàwé, mi ò lọ school. Ẹlòmíà fẹ́ comment báyìí. Please, if you want to bú mi, bú mi, bú mi with small òyìnbó. Bú mi with small òyìnbó. If you want to bú mi, bú mi with small òyìnbó. Òyìnbó kékeré ni kò fi bú mi. Ẹlòmíì fẹ́ bú mi, àwa wá comment section, àwa kọ, àwa kọ, àwa pọ̀. Ọ̀gbẹ́ni, ó lè kọ díẹ̀, kó tún kọ mí, kó tún fi bú mi, tún kọ mí bẹ́ẹ̀, kó wá kọ ẹyọ kan, kó wá pọ̀. You think I go read am? I no go read am. Bẹ́ẹ̀ kọ́kọ́ kọ díẹ̀, kó bú mi, tún kọ mi. Màmá sẹ̀, ó ti di màmá Koko Zaria, wàhálà ẹ̀ ti mú gọ́ọ̀mù. Thank you. Màmá sẹ̀ ti di màmá Koko Zaria, wàhálà ẹ̀ ti mú gọ́ọ̀mù. Portable must go and do DNA test. Ó yẹ kó wo DNA test wa. Ẹ kó wo DNA test wa. Ọmọ ìjọ Koko Zaria ẹ, bó ṣe rí náà nìyẹn. Portable ò ní fi ọmọ ẹ̀ sílẹ̀. Portable kò ní fi ọmọ ẹ̀ sílẹ̀. Ó ti sọ fún yín pé ajé nìyẹn, kò ní fi sílẹ̀. And ẹ fẹ́ gbọ́, ẹlòmíì ó máa torí ìyẹn fẹ́ baby mama Portable. Ó máa torí ẹ̀ fọ́ baby mama Portable ìgbà ó dà pé ajé nìyí o. Tó bá ti àwọn obìnrin kan wà, wọ́n wà bẹ́tẹ̀ pé wọn ò gbádùn, ṣíṣìn ó wà lórí wọn, nọ́ọ̀tì kan ti sọnù lórí wọn, wọn ò lálàáfíà. Ṣùgbọ́n ẹlòmíì á fẹ́ wọn dọjọ́ alẹ́ ni, òun ló mọ nítorí ẹnìkan ní àṣànà níyàwó Portable. Tó bá yẹ pé àṣànà ni, problem tiẹ̀ nìyẹn. Tó bá yẹ pé àṣànà ni, ẹni tó bá mọ àṣànà, ṣé wọn tí wọ́n àṣànà bí kí n sọ fún yín, problem tiẹ̀ nìyẹn. Kókó ẹ kì í ṣe ọmọ inú ilé, ọmọ ọ̀tá ni Koko Zaria, ọmọ ọ̀tá ni, ẹ kì í ṣe ọmọ inú ilé. Wọn á pe kíní kan ní shop and clean out, shop and mójú. Ẹ wá yẹ kí n kọ yín láṣẹ́wó. Jẹ́ kí n kọ yín àbí kí n má kọ yín? Ẹ kọ sí comment section. Thank you for saying I am doing great. Ẹ̀yin náà do great. Ẹ ṣé, you are beautiful, you are also beautiful. Ṣé kí n kọ yín? Tó bá yẹ ti fẹ́ kí n kọ yín, ká parí show. Kákú ti lo time tẹ ká fi ṣe show, ó ti tán. Ṣé kí n kọ yín? Ṣé kí n kọ yín? Ẹ kọ sí comment section, yẹ ká parí show. Ẹ bá mi tẹ́lẹ̀ wà like button. Ẹ ń wò mí, almost 1,000 people watching me, no love and like button. Kí ni problem gbogbo wa? Àti ní problem, àwa ní problem o. Tó bá ti bá mi ẹnìkan lèmi ò náà ṣe ẹ gbádùn èyí bá sì mi mọ ẹwẹ́ kí n máa bu yín. Ẹ ti ń gbé wàhálà dé báyìí sí ìṣèpàdé mi ò nice. I am a very gentle woman, bẹ́ẹ̀ táwọn kọ́kọ́ tó yẹ pé Koko Zaria àmọ̀ta nìyí náà. School ẹwà olódò, ọmọ ọmọ ọtí ẹ lọ jẹ tẹ máa clean out kó sọ yín nígbàrún. Koko Zaria, ìgbà tí Portable ti ń bọ̀ ńbẹ̀ yẹn, tó yẹ pẹ̀tẹ̀ ń ṣiṣẹ́ ọmọ yẹn náà, tó pé normal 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 level náà, ẹ tó bá ti kọ èèyàn kan kalẹ̀, èèyàn kan náà lè máa fẹ́. Tó bá ti kọ teachers ó lè ẹnu yẹn ti fẹ̀. Normal normal ti mọ̀ pé ọkọ ẹ̀ lẹ́ẹ̀pẹ̀ lélẹ́rẹ́, ó dẹ̀ ń bọ̀. Ẹ lè ṣàwọn kankan. Ọmọ yẹn gan ẹ̀ ní bàjọ́ lọ́jọ́ yẹn. Ẹ ní ọlọ́pàá máa kọ́ anybody. Ọmọ yẹn gan ẹ̀ ní bàjọ́ lọ́jọ́ yẹn. Ó máa dúró, ìtàgé ló máa wọ̀, ó máa dúró jìnnà sí yín ni. Ẹ níjọ sọ̀rọ̀, ó ti jọ máa wà láàrin ara yín pọ̀. Ọ̀gbẹ́ni ọkọ ẹ, bóyá ẹ̀sì ẹ kò yá, kò ń ṣọkọ ẹ mọ́ bẹ́ẹ̀, ẹ̀sì ẹ ló ń bọ̀. So ẹ fẹ́ àyè tiẹ̀ fún pé ẹ̀sì ẹ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ó ní ṣìngbáká lórí, ẹ mọ̀ pé kò gbádùn. Ẹ máa fa ó ní ẹ mi mo máa kọrin yẹn kíní kan. Ẹ fi ti Késàrì fún Késàrì, ẹ kọ́kọ́ fi ti Késàrì fún Késàrì nà. Ẹ yẹ kó ṣe tiẹ̀. Lẹ́yìn yẹn, ẹ máa tún pàdé, ẹ máa pàdé àwọn babaláyé yẹn, àwọn ọmọ àṣànà tó máa ń gbé lọ sóòtẹ, àwọn politicians wa, wọ́n máa wà vigilant gan o. You don't know, àwọn ìyàwó ẹlòmíì, ìyàwó ẹlòmíì làwọn politicians wá ń lò tẹ̀. Àwọn máa pè politicians, ọkùnrin tí ní kí n má wálé.
Ìdààmú àdúgbò, wọ́n ti ní kí n má wálé. Most àwọn olówó yẹn, ìyàwó ẹlòmíì ni wọ́n ń rún bẹ́ẹ̀. Tó má ti gbọ́ ọmọ, tó má gbé ọmọ, àwọn politicians wọn máa wà vigilant débi pé ìwọ tó má gbé lọ, wọn ò ní jẹ́ kó ṣe fídíò. Uncoded level. Ah, àwọn ògbóró ti wọlé. Àwọn eléyìí wọ́n like ìṣìnà. Báwo lẹ ṣe mọ uncoded level? Ara àwọn fans mi nìyẹn. Wọ́n like ìsọkúsọ bíi uncoded level. Ah, láìláìláìláwù Muhammadu Rasul. Èyí bá sì mi yẹ ẹ̀dá, ẹ ti mọ uncoded level. Mo máa wo picture yín, mo ní láti gbé ẹ level yẹn wa uncoded ni. Ẹ̀jẹ̀ kí ẹ kí ń ṣọmọlé, ẹ ń ṣọmọlé, ẹ kí ń ṣọmọlé, ọmọ ọ̀tá ni yín. Ẹ máa ṣe kíní yẹn uncoded level. Ẹ máa fún Portable ní respect tiẹ̀. Ọjọ́ yẹn, ọmọ ẹ ọgbẹ́ ẹ fẹ́ gbọ́ ìbí àṣẹjọ wà ní nǹkan kan, but uncoded level la máa wà. Ìyàwó ẹlòmíì nínú yín tẹ́ ẹ sọ pé get and DNA test, àwọn politician ló ń fọ́yàwó yín lẹ́nu. But uncoded level ni. Tẹ́ bá ti ń bọ̀, etí ọlọ́rọ̀ máa ń di ni, ojú ọlọ́rọ̀ máa ń fọ́ ni. Ẹ jẹ́ kí wọ́n sọ pé wọ́n ní Koko Zaria and go out pẹ̀lú ìyàwó Portable, but ẹ jẹ́ kí tí ẹ di sọ́rọ̀ yẹn, ó máa wá ń jọ yẹn àbẹ̀t. Wọ́n lọ wo fídíò yẹn báyìí pé àrí wọn pọ̀ náà, kí ló ń ṣẹlẹ̀? Wọn no mi ṣú ọ̀rọ̀ yẹn. Shop and sign out. Oh, àní oníṣìnà ni yóò bá wo yín fàǹsì. Mo ti wọ ẹ bá ti mi, mo ti block yín. Ah, oníṣìnà o, jọba oníṣìnà ni gbogbo ẹ̀yin fans mi, oníṣìnà ni. Ó yẹ kẹ́ ẹ ṣe kinní yẹn, kẹ́ ẹ fún Portable ní respect tiẹ̀, respect ọjọ́ kan yẹn kẹ́ ẹ fún un. Kò ní pé fídíò àwọn bóyá kí n sọ pé àwọn olówó wa tó máa gbọ́ ọmọ wọn, ò jẹ́ kí àwọn ọmọ yẹn lo, wọn ò jẹ́ kí wọ́n lo fóònù. Gbọ́sọ́mọ mi ìyàwó rẹ̀ débi pé bàbá aláyé máa ti ṣiṣẹ́ tán, ìyá dẹ̀ sùn kalẹ̀ ní. Bàbá mi tó jẹ́ age mate o, ibi tó bá ti tó ti hàn. Yes, ẹ̀yin ọ̀rẹ́ mi, mo wà ní kinní kan hotel. Mistakenly, ẹ̀hún fídíò á lọ sọ́dọ̀ bàbá aláyé tó ti sùn kalẹ̀ báyìí. Àwọn family bàbá aláyé wọ́n á rí ẹ ti dálé yẹn rú, àbí wọn náà ò ní rówó gbà. Portable said the lady is all. That is why he drive him away. He drive her away. Wàhálà wá ẹyẹ kí n kaná. Yes, Portable sọ̀rọ̀ kan, ó ní, "I respect whoever respects me." Koko Zaria, you should have respect Portable that day. You should have, I am not judging, but you should have respect Portable that day. Ẹ bá respect, ẹ bá tẹ̀ ń ṣe kíní yẹn gan ní kọ́nà, ẹ ní jẹ́ kọ́mọ yẹn fídíò. Ẹ ní jẹ́ àìmọye ẹ tẹni tó bọ́ síta la rí. Àìmọye tó ń comment ní kí lórúkọ ẹ̀ ń sìn. Ṣe rí problem tẹ ní wàhálà? Ọlọ́run ṣàánú fún mi. Ní Nàìjíríà, problem tó wà bẹ̀ ni pé àìmọye tẹ máa rí comment ẹ̀, "Ah, that girl aṣanani kíní kan ni." Many of them tí wọ́n kọ olóṣó ni ìyàwó Portable, tí wọ́n kọ àṣànà ní ìyàwó Portable. Ọlọ́run, many of them are not fighting for Portable, justice for Portable. Many of them ò fẹ́ justice fún Portable. You know what is happening? Tí wọ́n yẹ ká olóṣó ni àṣànà ni, many of them ni wọ́n ń kú fún Koko Zaria. Obìnrin mi tó ń bẹ ẹ̀rẹ́jọ́, tó ń bẹ ẹ̀dájọ́, boyfriend ẹ̀ gangan gangan lòún ń kú fún. Many of them ń kú fún Koko Zaria. Báwo ni baby mama Portable? Èmi jẹ́ ìyàlẹ̀ lọ sí party Koko, mo dẹ̀ ń mi everything fún o, mo dẹ̀ ń ṣe kíní kan fún o, Koko ò dẹ̀ wò mí. Koko ò ní wò ẹ́ tó Koko náà wá kéré nínú ayé ni. Àṣehàn tẹ́ ẹ ṣe olómi wà ẹnu. Ẹ fi ti Késàrì fún Késàrì. Ó yẹ kẹ́ ẹ fi ti Késàrì fún Késàrì lọ́jọ́ yẹn. Ẹ ti ṣàṣehàn yẹn ju o, àṣehàn yẹn ò dáa.
Many people tó ń bú ìyàwó Koko Zaria, ìyàwó, ṣé ìyàwó ẹ̀ ni? No, baby mama ẹ̀. Àṣànà ní ẹbí Portable ṣó bá àbálé nídìí ẹ̀. Oh, ohun mi kì í sọ̀rọ̀, ohun mi kì í sọ̀rọ̀ bí mo ṣe rí, ohun mi kì í máa sọ̀rọ̀ bí mo ṣe rí pé, ah, ṣé Portable gan ṣó bá kinní nídìí ẹ̀ ni? Ẹ̀ kò bá àwọn kan nídìí ẹ̀ náà. Ẹ̀ ṣé tó bá pé full ìṣáná ló gbé wá, kò bá pẹ̀lú full ìṣáná, ìṣáná yẹn ti yòrò kó tó di pọ́npọ́n lọ́dẹ̀ Portable náà. So calling somebody àṣànà, olóṣó, ìwọ fún ara ẹ, ọkọ tó wà nílé ẹ̀ ń sìn ẹ̀ ṣọkọ ẹ̀ tó bá ṣé bẹ́ẹ̀ sì ti stain níjọ́ tó wà, ọkọ tó wà nílé ẹ̀ nísìn, ìwọ tó ń pe ìyàwó Portable, baby mama Portable ní àṣànà, ọkọ ẹ̀, ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin lẹ́mọ̀. Comment section yìí, wàhálà ẹ̀ àti ní àtijọ́ ní problem ní comment section. Wàhálà, ìmọ̀ orí comment yín. Ìwọ tó ń pe ìyàwó baby mama Portable ní àṣànà, olóṣó ni, ìjọ tí ọkọ tó wà nílé ẹ̀ lé ní ìsìn, ìjọ tó ń ṣe kéré wàwà kéré wàwó kéré wàwà kéré wà, wàhálà wàhálà, èèyàn kan wà níbí tó yẹ pé kò yẹ kí n lè ṣe sóyìí gbádùn. Mo fẹ́ ṣe sóyìí kí n bẹ́ skẹ́ǹkẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bí mi dà. Yorùbá wuyì, mo lẹ́ tó kápá mi, mo lẹ́ tó kápá mi wà níbi tó ń wò mí sómi lè bẹ́. But first day tí ọkọ tó gbé sí tó máa mú ẹ wọlé, ṣé bedsheet stain? No, ṣé bedsheet stain? Many people don't want to marry baby mama. Ìyàwó tó fẹ́ sílé, baby mama bí tiẹ̀ sáyé, baby mama bí tiẹ̀ sáyé. Ìyàwó tó fẹ́ sílé, béèrè lọ́wọ́ ẹ̀, mélòó lòun bí sínú ṣáláńgá? You don't want to. Ọ̀rẹ́ mi, single mother ló fẹ́, ọlọ́mọ méjì ló lọ fẹ́. Ìyàwó tó gbé sílé, ọlọ́mọ 99 ni o, nínú ṣáláńgá ni o. O lè lẹ́ everybody. Ah, Yorùbá Wuyi fancy, ọlọ́pàá máa kọ́ anybody, ọlọ́pàá ó máa kó anybody. Àìmọye ìyàwó ilé ẹ pé ọmọ tó ti ṣe kò dáa. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ fẹ́ yà now, tó fi lè yẹ kí n pe gẹ́yìn ní àṣànà tí wọ́n máa bú baby mama Portable, tó máa yẹ pé ilé Portable ló wà ló ti lọ ṣe tó ṣe yẹn. A lè má dá sí torí ọmọ kékeré ni, ọmọ ló jẹ́ fáwà. Tó yẹ pé ilé Portable ló wà o tó ti lọ ṣe nǹkan tó ṣe yẹn o, ṣùgbọ́n kò sí ilé Portable. Àṣà ẹ káàbọ̀, kò sí ilé Portable, ìta ló wà, kò ń ṣèyàwó lé. Why will you call single mother aṣẹ́wó? And most of you bá yín jẹ́. Tẹ́ bá rí single mother kan pẹ̀lú ọkùnrin kan, "Ah, èmi kọ́ ni mo kọ́ bẹ́ẹ̀ o, èmi kọ́ ni mo bá tiẹ̀ jẹ́ o." Many of you, ọkùnrin máa pè mí bá ti rí single mother sí ara ilé ẹ, ti kúrò nílé ọkọ. Kí ló mọ̀ tó lè kúrò nílé ọkọ? Portable ni ẹ ìyàwó tó ń gbà wọn, àwọn kí lórúkọ ẹ, kí ló àwọn tó ń gbé wá ná, àwọn ọmọ ìyàwó Portable nílé tó ń gbà fún, ó ń gbà àwọn ọmọ ìyàwó wá síbẹ̀. Portable ló sọ sẹ́yìn wà ń bẹ̀. Ìjà ló dé lórí ìdòwe o. Gbogbo ẹni tó le jù láti fẹ́, ẹni tó le jù láti fẹ́, number one, ẹni tó le jù tó yẹ pé ó burú jù láti fẹ́, number one wọn, olórin ni. Tó bá ti fẹ́ olórin, ah, ó ti wọnú ayé o. Tó bá fi lè fẹ́ musician, àwọn náà burú jù láti fẹ́. Jọ tó bá sebẹ̀, tó bá fi ọjọ́ bẹ̀ nulẹ̀, akànjókòó báyìí ni o. Inspiration ni. Sórí nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ni pé olórin, onítíátà tí wọ́n ṣe ṣòro láti fẹ́ ni pé inspiration, anything tó bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tí fáànù bá ṣe ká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 , wọ́n máa ní inspiration láti bẹ̀. Iyọ̀ tó fi já ọbẹ̀ yẹn, ọkọ ẹ̀ tó jẹ́ olórin, ó máa compose ni. Ìyàwó ń tọ́bẹ̀ ẹ̀rọ ẹran náà yín ṣe bẹ́ẹ̀ ó kù kan. Ìyàwó ti fi ọjọ́ bẹ́ẹ̀ ṣeré kòdé fi ọjọ́ bẹ́ẹ̀ nǹkan ṣe. Little Sọrí ti fi ọjọ́ bẹ́ẹ̀ nǹkan ṣe. Ó ti compose orin nìyẹn, á wá gbé sáyé yẹn náà máa mú dání nígbà tó rọ kékeré kan rìnrìn. Olórin ló ṣòro fẹ́ jù. Portable ṣe máa compose orin. Ah, Koko Zaria àti buy market, ó ti price ọjà, ó ti buy ọjà tí kò price. Number two, ẹlẹ́ran. Ìwọ tó bá fẹ́ ẹlẹ́ran, ẹ̀yin ẹlẹ́ran, ẹ má bínú. Ìwọ tó bá fẹ́ ẹlẹ́ran, Ẹ bá wa tẹ lọ́wọ́ like button jọ, ẹ bá wa tẹ thumb up, wọ́n máa wòyàn lẹ́nu. Ìwọ tó bá fẹ́ lẹ́ran, ọ̀gbẹ́ni, mú ṣòkòtò ẹ dáadáa. Tó yọ tíjà bá ṣẹlẹ̀, wọ́n máa bú etí ẹ máa tẹ̀. Ìwọ tó bá fẹ́ onímọ́tò, ìwé àwọn Koko Zaria yẹn, tó bá pẹ́ ìyàwó Koko Zaria ni wọ́n rí pẹ̀lú anybody. Ga o, ẹni ẹ máa sá kúrò lẹ́kọ̀ọ́ ni o. Ògún gbọ́. Tó bá pẹ́ ìyàwó Koko Zaria náà rí pẹ̀lú anybody bẹ́ẹ̀ yẹn, kẹ́yìn ẹ̀yẹn di ẹrù ẹ̀ báyìí, kó máa sá lọ, kó sá lọ sí Kàfàǹṣà. Kàfà lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà ẹ̀kọ́ máa rojọ́ ni. Aláwọn tó yẹ pé tó bá kọ̀ wọ́n kalẹ̀, wọ́n lè yọ ilé ayé lẹ́mìí ẹ̀. Àwọn là ń dárúkọ àwọn onímọ́tò. Kó wá fẹ́ rẹ̀ MC Olúọmọ, kó sọ pé ò fẹ́ mọ́. Kó wá fẹ́ rẹ̀ MC Olúọmọ, kó lóò fẹ́ mọ́. Wàláì, tó bá ti ń rìn máa wẹ̀yìn ni o, because anyway, o lè wà nù dáńfó kó sọ ẹ ní. Wàláì, o lè wà nù dáńfó, wà kàn gbọ́ wà kàn sọ ẹ gbàrún lẹ́yìn ọ̀run ni. Àwọn yẹn náà tún ṣòro fẹ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, tí wọ́n ṣòro tẹ́ pé tó bá fẹ́ wọn, kò yí sí àtìkọ̀ wọn kalẹ̀. Bẹ́ẹ̀ olórin ló worst jù. Olórin will compose onígbélé kò mọ ọmọ ìgboro. God bless you. Ọmọ tó bá lọ fẹ́ ọmọ ìgboro, aláì tí ń gbé mi sàbà ayé ìjàre. Àkókò tí mo fẹ́ sọ, mo ti gbá, mo fẹ́ round up ni. Ìyàwó ọba, ìyàwó ọba, ẹ gbàgbé ń pẹ̀ tó wá ní ẹ tó bá fẹ́, tó bá fẹ́ wọn ní ìyàwó ọba, wọn ní kàkàkí ni. Tó bá gbé kàkàkí ọba kúbi tó tún máa fọ́n. Ayé àtijọ́ nìyẹn. Wọ́n ti ń láyàwó ọba nísìn, wọ́n ti ń láyàwó ọba. Ẹ mọ́ ẹ̀mí ìfẹ́ lọ síbẹ̀ yẹn, ṣùgbọ́n wọ́n ti ń gbọ́n ìyàwó ọba nísìn, wọ́n ti ń rún ìyàwó ọba nísìn. Ayé àtijọ́ nìyẹn. Àwọn wọ́n ti ń rún ìyàwó ọba, ọba náà ti ń rún ìyàwó èèyàn nísìn. Ayé àtijọ́ ni àwọn ìyàwó ọba, ìyàwó ọba ayé àtijọ́ nìyẹn. Ìwọ́n tó bá gba ìyàwó MC ọ̀hẹ́, ọmọ ẹnìkan lọ́mọ ògbóró. Wọ́n tó bá máa gba ìyàwó ọmọ ògbóró, ìwọ fún ààrẹ gbọ́dọ̀ jẹ́ ọmọ ògbóró o. Ọlọ́run, tó bá yẹ pé bí Koko Zaria àti ìyàwó Portable, bẹ́ẹ̀ bàbá Portable mọ́ ẹjọ́ ń jò yẹn, tó ń fọwọ́ ko, tó ń ṣe kíní kan kíní kan. Ọlọ́run, tó bá yẹ pé bàbá aláyé ni Koko Zaria, bóyá bí èèyàn kan ládùúgbò tó kàn lọ ń ta ẹ̀mú ẹ̀yẹ bá mi tẹ́lẹ̀ wà láì bọ̀tì, mo fẹ́ dẹ̀mọ́ fún yín, mo fẹ́ dẹ̀mọ́ fún yín láàrin 5 minutes. Lọ́wọ́ wọn ti dé, wọn ní ṣèbí Portable náà fẹ́ yàwó Aláàfin. Ó ní pàtàkì Aláàfin kú tán lòun fẹ́ yàwó Aláàfin, pé òun fẹ́ yàwó Aláàfin lójú ẹ̀. Ìyá babaláwo, ìyá babaláwo yẹn náà, ṣé kí táwọn sọ yẹn, ṣé kí àwọn ìyàwó babaláwo, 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 ìyàwó ọba, ìyàwó, àwọn ìyàwó ẹni tó lè fẹ́. Ẹ mo fẹ́ dẹmọ fún yín, ẹ bá mi tẹ́lẹ̀, ẹ bá mi ṣe fìdí, ẹ bá mi tẹ́lẹ̀ bá láì bọ̀tì. Mo fẹ́ dẹmọ 5 minutes fún àbí 10 minutes fún yín. Àwọn ìyàwó ọmọ ògbóró, tó bá yẹ pé jọ yẹn tí Portable bí wọ́n ṣe sẹ̀gẹ̀lẹ̀mẹ́ngí sẹ̀gẹ̀lẹ̀bọ́ngán tí wọ́n lọ, tí wọ́n bá ìyàwó tó ó ti yé yín, ìyàwó ní tíátà, wọ́n máa jẹ ìyàwó ní tíátà, máa jẹ àwọn ìyàwó àwọn yẹn, ìyàwó ní tíátà, káwọn yẹn lọ wá bí jòkó. Ìyàwó sójà, ìyàwó sójà, ìyàwó sójà, ìyàwó sójà, wọ́n máa nẹ ọ máa súnké ni o. Sójà máa nẹ ọ máa wá súnké rẹ̀, ṣùgbọ́n sójà lè nù ẹ kó sá lọ. O lè fẹ́ ìyàwó sójà, kí sójà nù ẹ kó sá lọ, àbí kí sójà ṣe kíní kan fún ẹ kó yá dànù. Ṣùgbọ́n ìyàwó ọmọ ògbóró, ó rẹ̀ pé bí ẹni pé àjẹ́ ń lé ẹni ṣókótó, ó sá lọ sí Kàfàǹṣà, kò síbi tó wà tó ò ní rọ́wọ́ ẹlẹ́yẹ. Ìyàwó ọmọ ògbóró, wọ́n ṣòro kan lẹ̀ o. Tó bá pé jọ yẹn, ẹ bá kọ, tó bá pé jọ yẹn, ìyàwó Portable, bóyá bàbá oní bàbá kan tó kàn lọ gbé bẹ́ẹ̀ sí ló wá, àbí bàbá kan tó kàn lọ gbé kinní kan wá, tó kàn wá mọ́tò báyìí ló wá lọ rí ìyàwó Portable, ló lọ gbé wá sí party yẹn jọ yẹn. Ògún gbọ́, kí lẹ́yìn rò pé ó máa ṣẹlẹ̀ náà? Mò ń béèrè lọ́wọ́ yín, kí lẹ́yìn kó máa ṣẹlẹ̀? Tó bá pẹ́ bàbá aláyé kan ló gbé bàbá Portable wá, kí lẹ́yìn kó máa ṣẹlẹ̀? Wọ́n máa san ní ìgbàrún ajé. Tó bá jẹ́ pé bàbá aláyé kan ló gbé bébí bàbá Portable wá, wọ́n máa sáré bo lórí ẹ̀, pò pò pò. Ọmọ ìgboro ní Portable. Portable náà kéré inú ayé. Tó bá pé ìyàwó bàbá aláyé kan tó kàn lọ gbé ìyàwó Portable wá, tó wá ń jẹ́ tó fọwọ́ ko, wọ́n sáré bo lórí ẹ̀ látẹ̀yìn, pò, wọ́n máa bo lórí ẹ̀ gan, wọ́n tún lè fi sí nídìí.
Àwọn agbẹ́jì ẹ̀ lọ́lé yéé. Ṣùgbọ́n Koko Zaria yẹn ò lè bo lórí ẹ̀. But Koko Zaria supposed to respect Portable ni wọn ò lè bo lórí ẹ̀. Àtọ́wọ́n máa bó máa dèṣù ni tó máa bo lórí Koko Zaria àbẹ àwọn máa dèṣù o kó tó débẹ̀ yẹn gan kó tó bo. Àwọn ọmọ ta àwọn ọmọ ìgboro nìkan ló máa yé. Ẹni tó bá ti yé yẹ kíkọ́ sí kinní, tó bá ti yí ẹ kó máa bó, máa sáré bo lórí ẹ̀ pọ́ pọ́. Wọ́n lè bo pọ́ kó tún ti bọ̀ nídìí. Ọ̀kan ó ẹgbẹ́ ìyàwó ọmọ ọ̀ta ó wà lọ́wọ́ ó lọ ń gbé bẹ́ẹ̀ sí ló káàkiri. Irú ìyàwó Koko Zaria ń sìn tó máa fẹ́ kó wá fẹ́ ìyàwó MC àbí ìyàwó Koko Zaria, kó wá ní bàbá aláyé kan wàhálà ẹ̀ wàá kàn yín pé o páàkì kalẹ̀, ó wọnú ibì kan, ó lọ ṣiṣẹ́ tó máa fi jáde báyìí, wá ti jọ táyà mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ̀yin tẹ̀ ń fọmọ gbòòrò, ṣé ti yé yín? Àwọn ọmọ gbòòrò nìkan ló máa yé. Kó wá fẹ́ ìyàwó Koko Zaria ń sìn, kó ní wọ́n lè má fẹ́ fọwọ́ kàn ẹ́ lásìkò, wọ́n ní nà ẹ́ lásìkò, wàá kàn páàkì mọ́tò ẹ̀ kalẹ̀ ni. Owó Shoprite tó lọ ṣe shopping tó máa fi dé báyìí, táyà mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ti jó kalẹ̀. Ah, ló jó táyà yìí báyìí? Eléyìí wọ́n níjọ lásán, wọ́n máa sáré pọ́ńṣù ẹ̀ púpúpúpù, wọ́n á dẹ̀ lọ wàá tún táyà ṣe. Wọ́n máa ṣú ẹ káàkiri ni. Wọ́n bá sọ wá táyà yìí bá mo fẹ́ ra táyà mẹ́rin o, àlọ́ wọ dánfó dánfó tó máa wọ̀ yẹn dé play aláyẹ̀dá dánfó tó máa wọ̀ yẹn, àwọn ti wà nínú ẹ̀ o. Oṣòdì, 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 ẹjọ́ sẹlẹ̀ Ìjẹ̀ṣà wà tó máa bọ́lẹ̀ báyìí, wọ́n kàn sọ ẹ lọ́rùn ní pọ́ yé. Ta ló gbà mí lọ́rùn? Ta ló gbà mí lọ́rùn? Wàá bọ́lẹ̀. Ẹ má rẹ́rìn, aláwọ̀ èèyàn ti rẹ́rìn ní comment section. Wọ́n kàn sọ ẹ lọ́rùn ní pọ́ yé. Ta ló gbà mí lọ́rùn? Wọ́n máa jẹ̀yà yẹn káàkiri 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 ni. Wọ́n máa fìyà yẹn jẹ́. Ọmọ ìgboro ló ṣòro fẹ́ jù. Ọmọ ìgboro, ah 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 ah. Tó bá yẹ pé àsè kan ní Portable rí baby mama ẹ̀ pẹ̀lú ẹ̀, Ọlọ́run níjọ́ yẹn, wọ́n kàn máa fi ṣe ẹ̀yẹ ẹnìkan olóòfò ṣótán. Àwọn tó lọ ń tẹ̀lé náà nìyẹn. Ó lè má wo bẹ̀ pàápàá, ó lè fi kọrin ẹ̀pọ̀ lórin ni pé ìgbà tá a wá party, ìgbà tá a wá yọ síbẹ̀, àwọn ará ẹnìkan tó gbé wá bẹ̀. Kò ní dé èṣù, kò ní di èṣù títí Koko Zaria fi dé èṣù yìí, kò ní dé èṣù. Koko Zaria, next time, please learn how to respect people. Ṣe privacy nàbí kí ni wọ́n á pè? You can also learn in a hard way. Forget say na Koko ẹ̀hún mi ní Koko ò lè learn in a hard way, but àwọn bàbá wa máa sọ pé tégúngún bá ṣe kinní kan, máa ń fi ọ̀wọ̀ gbalẹ̀ jì. Last last, wọ́n máa settle ẹ̀ ni o. Ọlọ́run, last last last, wọ́n máa kọ́ra settle ẹ̀ ni. Wọ́n máa settle ẹ̀ ni. Wọ́n máa kọ́ra settle ẹ̀. Tí Kókó bá fẹ́ fẹ́ sílé, kó fẹ́. Tó bá ṣú ọ̀fun, tí ó bá dẹ̀ ní fẹ́ sílé, kó má fẹ́. Tí Portable bá fẹ́ fẹ́yàwó ẹ̀ padà, kó fẹ́ padà. Tí ó bá dẹ̀ ní fẹ́ padà, kó fi sílẹ̀. Ṣùgbọ́n bá wa gbé Fákóredé, yes, ẹ bá Ifákóredé, Ifákóredé, ẹ padà sọ́dọ̀ Ifákóredé. Ó ní igi ajé nìyẹn. Ó dẹ̀ bá òun gbọ́mọ òun. Ìyàwó ọ̀lẹ wọ́n máa ń gbà. The case na settlement, wọ́n lè go settle am. Ìyàwó ọ̀lẹ náà máa ń gbẹ̀ ní kò kí ń gbọ́mọ ọ̀lẹ. Ẹ bá wa gbọ́mọ wa, ẹ bá wa gbé Fákóredé wa o. Kí ló dé? Kí ló dé? Bá wa gbọ́mọ, ẹ bá wa gbé Fákóredé wa. Ìyàwó ọ̀lẹ náà máa ń gbà o, èèyàn kí ń gbọ́mọ ọ̀lẹ o. Igi ajé ní Fákóredé o. Ẹ jẹ́ ìṣe bí fẹ́ ṣe Portable. Ẹ bá wa gbé igi ajé o. Ìfákóredé nìyẹn, ẹ bá wa gbé Fákóredé o. Igi ajé nìyẹn o. Igi ajé tó wà lọ́dọ̀ yín yẹn o. Then the girl will be like, olófò, wàá fẹ́ kéku. Ìyàwó tẹ́nìkan kọ̀ sílẹ̀ tó lóun kò sì sílẹ̀, ẹnìkan ń dọ̀bálẹ̀. Wàhálà ti wà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n parí ètò. Ẹ̀yin jẹ́ n parí ètò. Please, lesson to learn, lesson to learn. Gbogbo ẹni tí ìyàwó yín wà nílé yín for now, àtẹ̀yìntẹ̀ wà nílé ọ, happy new year, happy new year, mo kí yín. Lesson to learn. Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ, àtẹ̀yìn tí ìyàwó yín wà nílé yín, please, please, ẹ jẹ́ kí a máa ká máa ní tolerance.
Ká bá ṣe máa gbà fún, bá ṣe máa gbà nǹkan mọ́ra fúnra wa, kó dé level kan kó tó di pé akọra wa kalẹ̀. Èmi ò ní kéèyàn máa kọ̀ o. Tó bá nù tó fẹ́ mú ẹ̀mí ẹ̀ kú o, ó lè kọ̀. Òṣùpá ti kọrin, ó ní ìyàwó mi tí mo fẹ́, ó fẹ́ mi fẹ́ ṣùgbọ́n mi, torí tó bá fẹ́ mi nìkan, níbo ló máa fi ṣùgbọ́n mi sí? Learn how to fẹ́ ọkọ ẹ, fẹ́ ìyàwó ẹ pẹ̀lú ṣùgbọ́n wọn. If you are still married, ṣé married ni? Èmi ò gbóyìnbó jàre, pressure ti wà. Tó bá sì wà nílé ọkọ mọ́, learn how to fẹ́ ìyàwó ẹ pẹ̀lú ṣùgbọ́n ẹ. Tó bá sì wà, tó bá dẹ̀ sì fẹ́ ìyàwó, tó bá fẹ́ ìyàwó, learn how to fẹ́ ìyàwó ẹ pẹ̀lú ṣùgbọ́n ẹ. Tó bá wà nílé ọkọ, learn how to fẹ́ ọkọ ẹ pẹ̀lú ṣùgbọ́n ẹ. Kò sẹ́ni tí kò ní ṣùgbọ́n o. Tó bá tó pé òjò ń rọ̀ níbì kan, tó fẹ́ kó kúrò níbẹ̀, kò síbi tí òjò ti kí ń rọ̀. Ṣùgbọ́n tí òjò yẹn bá ń rọ̀, iná kúrò ń bẹ̀ o. Tí òjò yẹn bá ti ń rọ̀ tí ò da, má ní Yorùbá wuyì ní ẹ̀kẹ́ ẹ̀ǹdí ọmọ ní kò ẹ̀ǹdí ọ̀kọ́ lọ parẹ́ o. Tó bá ti rọ̀ tó ò lè gbà, ọmọ ìyá mi, jápa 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 kúrò ń bẹ̀. And mind you, ọkọ ẹ̀ tó fẹ́ kọ̀ sílẹ̀ yẹn, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ni ẹ̀gbẹ́ ẹlẹ́gbà. Bí ò ṣe dá lọ́dọ̀ tiẹ̀ tó fẹ́ kọ̀ sílẹ̀ yẹn, another person's taste ni. Bank account yẹ, iye tó wà ń bẹ̀ nísìn tí wọ́n rò bí ó kéré, iye yẹn lẹ́nu ẹnìkan gbàdúrà fún pé Ọlọ́run jẹ́ kí bank account wọn kó tó bẹ́ẹ̀. Ìyàwó tó fẹ́ kọ̀ lẹ̀ lénìí, má da rẹ̀ láàmú o, ó máa rí ọkọ tiẹ̀ tó máa tẹ́ lọ́rùn. Mo ti lò gbọ́, ó ti bímọ 19, ó ti bímọ 22, àwọn kan wá ọlọ́mọ 34 káàkiri. Wọ́n máa fẹ́ ìyàwó ẹ̀, wọ́n máa fẹ́ sílé, ó máa bá wọn kalẹ̀, ó máa dùn ẹ́ tó bá yẹ pé wọ́n ní wrong tailor. Yes, gbogbo obìnrin tó jẹ́ single mother kọ́ ni ò dáa. Single mother mi, ọwọ́ wrong tailor ló bọ́ sí. Tó bá yẹ pé wọ́n ní wrong tailor, tó believe pé I can play my wife like football, tó bá play ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí football, àwọn ọkùnrin kan wà ń ta, goalkeeper burúkú ni wọ́n. You dey play, dey play. Kí ni mo sọ fún ẹ? Dey play. Tó bá níyẹn, ah, ó ti bímọ mẹ́rin, mo ti lo gbogbo tó wà lára ẹ̀ kúrò, ó wá ń play bí football. Àwọn goalkeeper kan wà ń ta, wọ́n mú nonsense. Tó máa mú ìyàwó ẹ̀, tó bá rí brand ẹ̀, tó bá tún ṣe, wọ́n á lọ wá kí ni àwọn fìlà, wọ́n á ṣe body fìlà fún, wọ́n á ṣe body fìlà fún, wọ́n á sandpaper, wọ́n wá spray ẹ̀ pẹ̀lú ọ̀dà tó ṣẹgẹlẹ mẹ́ǹgẹ̀. Tó bá rí ìyàwó ẹ̀, ojú ẹ̀ á ràn. You go explain, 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 explain tire, no evidence. Wọ́n á fẹ́ ìyàwó ẹ̀, wọ́n á tún ṣe wedding fún. If care is not taken, ara àwọn ọmọ tó bí fún náà wọ́n aṣọ ọmọ ìyàwó. Á fẹ́ ìyàwó ẹ̀, wọ́n ṣe wedding fún. Tó bá bìí kò ti bímọ mẹ́rin, àwọn kan á fẹ́ tọmọ mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n á tọ́jú ìyàwó ẹ̀, wọ́n á tún tọ́jú àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, and your children will end up knowing them as their father. That is just it. Because ìgbà tó ń ná ìyàwó ẹ̀, tó sọ di punching bag, tó ń gba ní ẹ̀ṣẹ́ lẹ́nu, àwọn ọmọ ẹ̀ ń wẹ opó lórí burúkú, bàbá wo ló bí àwọn ọmọ yìí? Kò sí ọmọ tí ọmọ àánú máa na ìyá ẹ̀ lójú ẹ̀ tínú ẹ̀ máa dùn o. Ìwọ tó ń na ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀ ń retí pé kí bàbá kìíní kan or one intelligent and powerful man. Ọkùnrin tó bá ti ń na ìyàwó ẹ̀ lọ́kọ́ kalẹ̀, àwọn ọmọ ẹ̀ máa hate ẹ ni, and they will even prefer their mother to have boyfriend. Tó ti máa dùn ẹ́ jù nìyẹn o. Wàá kàn ní pé òun bọ̀ báyìí, táwọn ọmọ yẹn sọ pé bàbá yìí ló ń tọ́jú àwọn, wàá rí pé òun bọ̀, ọmọ ẹ̀kọ́ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní daddy ẹ nígbà tí kinní kan tó ṣe kinní kan, bóyá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, ó ti pé bàbá kinní kan bọ̀, á kàn náwó sí ẹ lẹ́yìn ni pé daddy wa lórí jù ó nírì, daddy wa lórí jù ó, ẹ máa lọ. Ọmọ ẹ lá máa wọlé, máa lọ pé ìyá ẹ fún boyfriend. You go explain tire, ẹnu ẹ máa bó, nítorí pé ìwọ ò mọ iyì obìnrin tó wà lọ́dún ẹ̀. Ó ti rí obìnrin bíi bọ́ọ̀lù tó lè máa gbá anyhow. We are fragile. Nǹkan ẹlẹgẹ́ lobìnrin tó yẹ kẹ́ ẹ ṣe ní ẹlẹgẹ́, kẹ́ ẹ ṣàpọ́nlé ẹ̀. Obìnrin, ọkùnrin míì tí ọ̀rẹ́ bá ti sọ̀rọ̀ báyìí, ìgbà tí ni pọ́ọ̀ kíyàwó ẹ̀ tó gbin ìgbárùn ni. Ẹlòmíà fún ìyàwó ẹ̀ nígbà tí á tún fi ìpalẹ̀.
Ọkùnrin mi ready kọ́ máa wá mú bàbá kìíní ẹjọ́ lẹ́ni ẹ fi mí lẹ̀, máa lù padì. E dey craze for head ni. Ṣé wọ́n bá mi ṣépè fún ẹ àbọ̀ wọ́n bá mi ṣí ẹ́? Come in. Ṣé wọ́n bá mi ṣépè fún ẹ àbọ̀ wọ́n bá mi ṣí ẹ́? O ṣàfẹ́ náà ìyàwó ẹ̀ pa, àná máa dì ẹ́ mú. Ẹlòmíì àná, ẹlòmíì nínú ilé face me and slap you tó ń gbé, gbogbo èèyàn ló mọye ìlẹ̀kẹ̀ tó wà nídìí ìyàwó ẹ̀. Ọkùnrin mi àna ìyàwó ẹ̀, á já ìlẹ̀kẹ̀ díẹ̀ sí títì. Abeg, run o. Tó bá ti ń di bẹ́ẹ̀, kí ni mo sọ fún ẹ? Run o, má dúró, jápa ní já. Kí ni mo sọ fún ẹ? Já. Tó máa ní pé o kọ́kọ́ kalẹ̀, o fẹ́ lọ ṣe lémosú, o fẹ́ lọ jẹ́ single mother, ọ̀gbẹ́ni, run. Tó bá wà láyé ló máa jẹ́ single mother fún àwọn ọmọ ẹ. Tó o bá sí láyé, tó ti wọnú kòtò, wèrè tó lù ẹ pa yẹn, ó máa fẹ́ yàwó mi o. Kí àwọn family ẹ̀ kan sue ẹ̀ sí kóòtù. Àgàgà Yorùbá, àwọn Ìgbò tiẹ̀ nígbà wọn àfi wọn á ṣe wèrè díẹ̀. Yorùbá, kí lẹ wàá ṣe? Ẹ dákun, ẹ jẹ́ ká wo tọmọ ọmọ lára. Iṣẹ́ èṣù ni, èṣù ló fà á. Ẹ dákun, ẹ jẹ́ ká wo tàwọn ọmọ tẹwálẹ̀ ṣe nísìnyí. Ta ni ó tọ́jú àwọn ọmọ? Olórí burúkú tó lù ẹ́ pa kò ní tọ́jú àwọn ọmọ ẹ̀. Tó lù ẹ́ pa kò ní tọ́jú àwọn ọmọ ẹ̀. Ó lè máa sunkún gbà yẹn, my wife, my wife, ìṣù ni. Èṣù ló máa ń jẹ́ gbà yẹn. Èṣù tó fẹ́ tì, tó fẹ́ fi lù ẹ́ pa yẹn, jẹ́ kí èṣù tì wọ, kó ètè sápò òfin, kó lọ jẹ́ single mother, ó better. Tó bá ti mú ẹni lílù dání, má dúró, má dúró, má jẹ́ kẹ́ni ọkọ preach fún ẹ. Don't let anybody preach to you wípé máa mú mọ́ra ni, èmi náà jẹ́ ìyáálé bàbá rẹ. Àwọn ìyá wa yẹn, wọ́n bàjẹ́ kiri. Èmi náà jẹ́ ìyáálé bàbá rẹ, àwọn mú mọ́ra ni. Ayé tí ilẹ̀ fẹ́ jẹ́ ìyá yẹn, rán o. Nígbà táwọn ìyá wa yẹn, àwọn ò kí ń jẹ Maggi, egungun wọn le, wọ́n ti lù wọ́n tí wọ́n ti dẹ̀. Ẹ̀rí ìyá mi 70 á ti máa rìn báyìí, ọ̀rọ̀ ọmọ ni wọ́n ti fi kúkú lù ú, egungun ẹ̀yìn ẹ̀ ti kákò. Má jẹ́ kẹ́nìbọ̀dì. Ayé ta wà yìí, ayé 70, 80 years, 90, àwọn ìyá 90 years sì ń ṣe make up. Ayé ta wà ní ránnu o. Ẹ wá fẹ́ gbọ́, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin àǹtí mi, don't take your husband for granted. Many of us lálọ́kọ tó dá o, tó ń fẹ́ wa lójú, tó ń kẹ́ wa nímú, in my wife, adẹ̀tún yàlè ń tà. Ẹ má bínú, ẹ̀yin obìnrin, àti sọ̀tà àwọn ọkùnrin fún wọn. Many of us la ní àwọn ọkọ tó ń ṣe dáadáa fún wa, but yet a fẹ́ lọ gímú síta. Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Kí ló nígbà yìí ń tà? Àìmọye èèyàn ni wọ́n ń lọ party tí wọn ò ní dágbére fọ́kọ wọn. Any party tí ọkọ ẹ bá ti ní kó má lọ, respect ẹ fún láyè tiẹ̀, má lọ party yẹn. Tó bá wọlé, explain fún bàbá alágbájẹ́ kí má lọ sí party báyìí, á fún ẹ ní explanation. Tí ò bá dẹ̀ fún ẹ, tó yẹ bá ṣì ń gbóná, yọ̀ǹda party yẹn. Tó bá lọ jẹ poison kan, ó kú, bó kú ó kú gbé. Ọkọ ẹ̀ máa fẹ́ ìyàwó mi ànásìyàwó lé. Kí ló fẹ́ mú ẹ̀yìn àlè? Tí ọkọ ẹ̀ ò bá mèrè ṣe dáadáa, kọ́ kọ́. Kí ló wà ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Tí ò bá lè ṣe dáadáa, lọ sọ́dọ̀ àwọn alágbo, lọ sí hospital on his behalf. Kí la máa ṣe fún ọkọ mi? Yóò lè ṣe dáadáa kíní kan. Ọ̀gbẹ́ni, tó bá yẹ péré náà ni ò mọ̀ ṣe, gbé nǹkan fún, tẹ́ nǹkan lé lọ́wọ́. Tó bá sùn, fi nǹkan gbá lẹ́nu. Ẹ ti jẹ́ ìwọ̀n ìsọkúsọ. Tó bá sùn, fi nǹkan gbá lẹ́nu. Jẹ́ kó mọ̀ wípé òun báyìí náà ṣe máa ń mú nǹkan. Tó máa ń mú nǹkan, máa ń ṣe nǹkan báyìí ni. Jẹ́ kó mọ̀. Gbogbo bó bá ṣe jẹ́, ò bá jẹ́ ẹlẹ́hà, ò bá jẹ́ pastor Mrs, ò bá jẹ́ ìyá nífá, gbogbo tó bá wù kó jẹ́ láyé, kó jẹ́ pé ìwà àti Jésù báyìí, ó ní phone number Jésù lọ́wọ́, ìwà àti Jésù jọ ń sọ̀rọ̀ pẹ̀lú ara yín. Kó jẹ́ ìyá, kó jẹ́ ẹlẹ́hà, kó jẹ́ pé ìwà àti ànábì ẹjọ́ máa ń rí ara yín, ẹjọ́ máa ń communicate, ìwà àti ànábì ẹjọ́ máa ń sọ̀rọ̀ báyìí ni. O ṣe ń stẹ́ ọgbàwẹ́jú. O bá jẹ́ ìyá onífá, kó jẹ́ pé ìwà àtọ̀rúnmìlà, ẹ̀yin méjèèjì báyìí ẹjọ́ máa ń ṣe meeting ni. Ọ̀gbẹ́ni, tó bá ti wọnú yàrá pẹ̀lú ọkọ ẹ̀, sọ̀rọ̀ ẹ̀dọ̀ lóṣó. Kí ni mo sọ fún ẹ? Tó bá ti wọ inú yàrá pẹ̀lú ọkọ ẹ̀, never go to your bedroom with your hijab.
Never in your life lọ sí bedroom pẹ̀lú hijab. Never go to your bedroom with kọ́mú. Kí ló ń fi kọ́mú lọ ṣe ní bedroom? Never enter your bedroom pẹ̀lú pátá. Kí ló lọ fi pátá ṣe? Kí ni problem ẹ? Mi lọ sórí bẹ́ẹ̀dì nínú yín, á wọ jeans trouser, á tún de belt bẹ́ẹ̀ ni pé ogun la yóò fẹ́ lọ jagun Hitler. Àwa lọ́kọ òun. You don't need expect your husband láti máa kan ilẹ̀kùn kó tó wọlé. Ìkanlẹ̀kùn ní wípé ó wọ ṣòkòtò, àìṣe máa sọ pé òun bẹ́ẹ̀ tú ṣòkòtò. Kí ló ṣẹlẹ̀? Ṣòkòtò kí ló, ṣòkòtò àgbákò wo ló wọ̀? Ṣé wọ́n bá mi ṣí ẹ ni? Ṣé wọ́n bá mi ṣí ẹ ni? Kí ló mú ẹ wọ ṣòkòtò? Kí ló gbé kọ́mú sí ẹ láyà? Òun lọ sùn ní. Kí ló wọ kọ́mú fún? Kò wà healthy gan kó mi máa wọ kọ́mú sùn. Àyàfi wọ́n wá ṣẹ̀ra kọ́mú tó mọ̀ pé kọ́mú yẹ kí bàbá yẹn rí. Má dẹ̀ má ti fi bọ́ sórí bẹ́ẹ̀, kọ́kọ́ fi rìn lọ nínú ilé, fi rìn bọ̀. Ah, orújẹ wa mú mi báyìí, gbogbo ẹ̀yìn mi, oru yìí gan mú mi. Wo oru ló ń múyàn yìí ju ìró àgbákò tó fẹ́ rò yẹn jùlẹ̀. Jẹ́ kí bàbá yẹn mọ̀ pé ooru tó mú ẹ yẹn, ó fẹ́ fi nǹkan kan hàn ni. Tí ò bá rí, lọ gbọ́ orí ẹ̀ báyìí, kó fọwọ́ ẹ wò mí, ẹ wò mí. Kí lè rọjúmọ́ tẹlifíṣàn fún? Bọ́ọ̀lù wo lẹ ń wò? Pépà wo lẹ ń ka? Èmi ni, ẹ wò mo ìṣẹ̀ra kọ́mú yìí ni. Ẹ fọwọ́ kan wò tó fẹ́lẹ́ tó ṣe ẹ like ẹ̀. Show it to your husband. Practice love o. Sọ̀rọ̀ ẹ̀ di olóṣó. Whenever you are in the bedroom with your husband, sọ ara ẹ̀ di, kí ni mo pè é? Sọ ara ẹ̀ di olóṣó, àṣànà ṣánáṣáná, ṣábàbá ṣàgàjàgà, tẹ́bà ná bàbá lẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́, kó ná kalẹ̀. Ẹ ló ti rẹ̀ yín àbí? Ó yẹ lie down. Má jẹ́ kó máa gùn ẹ́ lójoojúmọ́. Ìwọ náà ó lè wa bicycle yẹn fúnra rẹ̀. Your husband must not be driving you every day. You can help him, assist him drive mọ́tò yẹn fúnra rẹ̀, kẹ́ clean everything fúnra rẹ̀. Yorùbá Wuyì, Ọlọ́run ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. In case you are seeing me for the first time, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn íńtánẹ́ẹ̀tì. Mi ò pé méjì, òye olóyè ni mí tí ò pé méjì. I love you so much. Please keep your marriage. Kí ni mo sọ fún yín? Ẹ má jẹ́ kí anybody wá bà marriage yín jẹ́ o. Please keep your marriage. No woman is entitled. Àìjẹ́ bí àwọn máa fọlọ́pàá, ọlọ́pàá máa kó anybody. Àìjẹ́ bí àwọn máa fi ọlọ́pàá kó ara wa lórí íńtánẹ́ẹ̀tì yìí. If I ever hear pé o lọ sórí bed, o lọ sí bedroom pẹ̀lú ọkọ ẹ pẹ̀lú kọ́mú àti pátá, ọlọ́pàá máa kó anybody. Ọlọ́pàá máa kó anybody. Tọkọ ẹ̀ bá mẹ́rẹ̀ ṣe bá ṣeré, jẹ́ kó yé bàbá. Ẹ má kàn obìnrin mi, ọkọ ẹ má kàn gùn mí, mi ń ṣe ẹran. Ẹ má gùn mí, ẹ má ọkùnrin ẹ má bọ̀ jùgùjùgù ẹyà má yẹ kọ́kọ́ ẹ ṣe yín lórí ẹ. Sọ fún pé ò kì í ṣe màálù, ò kì í ṣe ẹṣin. Ẹṣin náà máa ń mú gudugudu, màálù gudugudu, ẹran ló máa ń mú ẹran bẹ́ẹ̀ yẹn. Ẹdìyẹ ló máa ń gbẹ́dìyẹ pàpàpàpàpà. Sọ fún bàbá, ẹ jẹ́ ká go through àwọn process kan. Tó bá fẹ́ gba iṣẹ́, you need to fill some form. Ẹ fill àwọn fọ́ọ̀mù kan àti fọ́ọ̀mù òkè, ẹ fọ́ọ̀mù. Ẹ bẹ̀rẹ̀ láti bí irun tí mo ṣe yẹn kọ́kọ́. Ẹ fill àwọn fọ́ọ̀mù yẹn wá sọ́nà sàlẹ̀ díẹ̀ báyìí. Gbogbo etí mi yẹ bá mi ẹ kẹ wá sísàlẹ̀. Jẹ́ kí bàbá mọ̀ pé yẹ kóun tẹ̀ nǹkan. Máa àwọn fújì mi sí ṣàtọ́ wá sórí kínní. Hello, pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, olórí òní bẹ̀rẹ̀ sí ni máa kọrin. Tó bá ti bẹ̀rẹ̀ pé ó fẹ́ kọrin báyìí, wá ti máa gbọ́ ọ̀pẹ oní piano, sákàrà, ìyáàlù. Wọn kọ́kọ́ máa jẹ́ kó máa lu ẹ gbogbo ìyáàlù yẹn, kọ́kọ́ lu, ẹ lu sákàrà, ẹ tẹ piano, ẹ tẹ anything tẹ ebù ẹ ń nǹkan tó bá possible kí wọ́n gan fi mic kọrin. That is it. Play máa bẹ̀rẹ̀. Tí play bá ti bẹ̀rẹ̀, máa ṣe show. Bàbá rẹ̀ ti ṣe show. Nǹkan tí mo kọ́ yín, please don't, nǹkan tí mo bá kọ́ yín ni kẹ́ ẹ sọ. Mo ní orin ni kẹ́ ẹ kọrin. Tí Barrister bá fẹ́ lọ sórí stage, mo sọ fún yín o, àbí Wasiu Àyìndé, mo ló máa ẹ má. I am a ọmọ school, I am a student. Mo ní tí Wasiu Àyìndé bá fẹ́ lọ sórí stage, ó máa tẹ piano, wọ́n máa tẹ piano, wọ́n máa lù yáàlù, wọ́n máa lu sákàrà, wọ́n máa ṣe kíní kan, and possibly ìwọ náà lè lo mic kó fi kọ orin. Torí má dẹ̀ ti bẹ̀rẹ̀, ó parí nìyẹn. I am a student o. I love you so much. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Ilé mi àti yín ò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ wa ò ní bàjẹ́ o. Agbára Ọlọ́run tí àtàwà nídìí ẹrù wa, Ọlọ́run ò ní lé wa kú o. Àwọn tó jẹ́ single mother náà, Ọlọ́run bá mi yàn fún wọn.
That's why you dey on bed. Aṣẹ́wó ni ló yẹ. Single mother, Ọlọ́run bá mi yàn fún yín. Single fathers náà, Ọlọ́run bá mi yàn fún yín. Gbogbo ọkùnrin tó dáa tíyàwó ń cheat, Ọlọ́run bá mi fọ̀nà hàn. Gbogbo obìnrin tó dẹ̀ dáa tọkọ ń cheat, Ọlọ́run bá mi fọ̀nà hàn. Please don't wait for lílù o. Don't wait for lílù o. See you on next show. Mo love yín, ẹ ṣé gan. Ẹ ṣé, I love you so much. Bye bye.